Zimbala zimbele, zimbala zimbele riade, zimbala Ọmọládé. Who's the crown? Who's the crown? Sale baga singli ba sala. Somebody behind it. Ọmọlọ́kọ̀ jogún ọkọ̀, ọmọlọ́kọ̀ jogún ọkọ̀, ọmọ aṣẹ́gìtà jogún epogi, ọmọládé rèé, ẹ jẹ́ kó jogún adé. Ọmọládé, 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 ọmọládé jogún adé.
Kábíyèsí o, bítíkọ́ ọmọ eléṣù ọjà, arapa sọwú iyèmọ̀jà lókun. Kábíyèsí o, ọba kì í o, ọba kì í o. Inú mi máa ń dùn tí mo bá ti rí gbogbo ẹ̀yin ìjòyè mi. Bí mo ṣe ń drive lọ lójú ọ̀nà ní káà mi sọ fún mi pé àlejò wà palace, mo tọ́ padà. Ìgbà tí mo dé palace, mo bá gbogbo yín, ṣùgbọ́n a máa ń ṣe mistake kan o. Ẹ̀yin olóyè, ẹ máa ń ṣe mistake kan o. Irú mistake wo, kábíyèsí? My king is coming. Wow. Good. Good. But kábíyèsí, ọ̀dà pé ara yìí ò yá o, ẹ mad. Àwa náà ò dẹ̀ gbádùn. Ẹ̀yin lọ́ba, ẹ dẹ̀ tó sọ pé my king is coming. How come? How come? Ah? Yes, only point. Kábíyèsí ò gbádùn. Orí àwọn olóyè kò pé. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀, my king is coming. Èmi kọ́ lọ́ba o. Àdélé lásán lásán ni mí. My king is coming. Àdélé kí ẹ o. Àdélé kí ẹ o. Àdélé kí ẹ o.
Ọ̀run mi gbá, ọ̀run mi gbó, ọ̀run mi tàkàntàkàn máa gbá rìyẹ̀rìyẹ̀ tó dáfólú rẹbẹ tí fomi jùsù ìpérò ọmọ ní bíbí. Àjọ ló bíná bòrùn ó bóṣùpá ó bẹ́kú nìkan tí sọmọ kan ìwọ̀n léńjẹ léńjẹ. Olúrẹbẹ gbogbogbò ó tọ́tọ́tọ́ lọ́ba rẹ̀ bí àgbáre. Iná wa lóun ní òjòyè olúrẹbẹ, òṣùpá lóun ní òjòyè olúrẹbẹ, oòrùn lóun lóòjòyè olúrẹbẹ. Ẹ wàá wèkó nìkan bí ṣe ń fẹ́ wó sàrúfin ẹbọ rírú ẹbọ ní gbé ní àìrú kì í gbé èèyàn àmọ́ tí wàá bá ní ní àrúṣẹ́gun àrúṣẹ́gun là bá ní lẹ́sẹ̀ ọba àrìsà. Òtítà lóye orí ní ìgbé ní dépò àfi ìjọba o. Òtítà lóye orí ní ìgbé ní dépò
Ipò àfíjọba.
Ẹ̀yin ìlú, ẹ̀yin olóyè, Ifá kì í o, Ifá ṣe ń pẹ̀lẹ́. Ó ní ká gbọ́rú ẹbọ kárú o, ká gbèrú ẹ̀tùkù fésù, kẹjá ṣe bí wọ́n ṣe ṣe kó lè rí bí ṣe rí.
Ìfàwìrì. Ojú ò gbọ́dọ̀ tẹ̀yìn awo, ojú ò sì gbọ́dọ̀ ti gbogbo àwa olóyè, ojú ò sì gbọ́dọ̀ ti gbogbo ọmọ ìlú pátápátá.
Àwo kéku ké bí eku, kẹyẹ ké bí ẹyẹ, kọ́mọ ènìyàn fọhùn bí ọmọ èèyàn, kí kábíyèsí tá a wá yàn kásìkò ẹ̀, kí ìlú rojú, kí ìlú ráyè, kí gbogbo ọ̀ máa dùn yún gbà.
Ẹ dákun, kí ni mo ń sẹ̀yìn olóyè báyìí? Ṣé n tó kàn rè? Kí ló dé tẹ̀yìn èèyàn máa ń gbé kẹ̀kẹ́ ṣáájú ẹ̀sìn? Alájàgbájá òkè ẹ̀jẹ̀ omi tán. Awo ń ké fá lọ lọ́wọ́, awọ yìí parí, ẹ ti bẹ̀rẹ̀ sí ní sọ tó kàn. Ṣé n tó kàn nù? Awo, ẹ dákun, n tó kàn rè. Ẹ bá wa bí ifá léèrè, kí ló ń ẹbọ, kí ló ń ètùtù?
Olófin asọ̀rọ̀ dáyà. Ẹlẹ́rìí ìpín ẹbọ kílàrú ètùtù wó là tù akọ́nilọ́rọ̀ bí ìyékán ni. Ifá ní a ṣe ètùtù, a ó mú ọmọbìnrin kan tá a gbé ètùtù lé lórí. Àtàwo àtìjòyè àtàwọn aráàlú láti ààfin níhìn A tẹ̀lé yí gbogbo ìlú ká pẹ̀lú ẹbọ tó gbé lérí yìí títí wá dé ojúbọ ìlú. Ifá wa ní tá a bá dójúbọ ìlú, á wá mú èkó oúnjẹ sọ́wọ́ ọ̀tún, á mú ẹyẹlé funfun sọ́wọ́ òsì wa, á wá mú ìkó oúnjẹ tí ń bẹ lọ́wọ́ ọ̀tún, á fi há ẹyẹlé funfun yìí lábíyá, á wá dì í pọ̀, á wá gbé lórí ètùtù yìí. Ọmọbìnrin tó gbé ẹbọ lérí yìí yóò wá súre fún ìlú wa ló bá tán.
Òtéréré àwọ̀ ayé, ọ̀tàràrà àwọ̀ alẹ̀ ìfẹ́ agbẹ́bọ̀ wá ò ẹ wá gbẹ́bọ̀. Kílù ó tùbà, kílù ó tùṣẹ fún wa, alálẹ̀ wá gbọ́.
Àṣẹbọ, àwa ṣẹbọ káyé yẹ wá. Àṣẹbọ, àwa ṣẹbọ káyé yẹ wá. Àṣẹbọ, àwa ṣẹbọ káyé tura.
Kúlúbù yẹyẹ ò ká gbọ́mọjó láyé wa kí lè tura kọ́nà tura. Ẹ̀yin òrìṣà ẹ bá wa túnlẹ̀ yìí ṣe káyé wa ó dùn joyin lọ. Kẹ́bọ̀ ó dà kẹ́bọ̀ wá ó fín alálẹ̀ wá gbọ́.
Àṣẹbọ, àwa ṣẹbọ káyé yẹ wá. Àṣẹbọ, àwa ṣẹbọ káyé yẹ wá. Àṣẹbọ, àwa ṣẹbọ káyé tura.
Ikú lọ nílẹ̀ yóò. Àrùn kọ́ lọ nílẹ̀ yìí mo tọrọ. Mo pẹ́ kíkú ọgbọ́n mi lọ. Àrùn ọba rí gàrígà. Àrùn ọba rí gàrígà. Kókó nílẹ̀ yìí tó kó ta dánú. Kọ́mọ gbẹnu gbẹ̀wò wá rere. Rere rere rere. Olú má fi bínú rẹ̀ bá wà lọ. Má fi bínú rẹ̀ bá wà jà. Má fi bínú rẹ̀ bá wà jà. Nítorí àti rúbọ rúbọ mo pé kẹ́bọ̀ òfin. Àti ṣe ètùtù. Ètùtù ọgbà o. Olùjẹ́kù rẹ̀ nítorí ẹni bá bínú sí. Ayé ló ṣe é. Ẹni bá jà kò sí lórí òkè èpè mọ́. Ó bá yàjà ó wọlé nílé rẹ̀ o. Ó bá lùkọ̀tà ó wọlé lẹ́rìn ni mo sọ. Ẹ̀bẹ̀ lábẹ́ yéèbù rẹ̀ o, àwọn olùbẹ̀bẹ̀.
Ẹ̀yin alálẹ̀ ẹ wá gbọ́, kẹ́bọ̀ fín kẹ́bọ̀ dálélé ọ̀run gbèrègèdè kọ́mọ ènìyàn kó fọ̀hún bí ènìyàn. Kẹ́kù kó ké bí eku, ire gbogbo kó wọlé wá. Ẹ̀yin òrìṣà à ń bẹ̀ yín o, ẹ jọ̀wọ́ ẹ wá gbẹ̀bọ̀ wá. À ń bẹ̀ yín o, kẹ́ wá yọ̀bà fún wa. À ń rawọ́ ẹ̀bẹ̀, ẹ wá fọba wa hàn. Ẹ wá fún wa lọ́ba.
Àṣẹbọ, àwa ṣẹbọ káyé yẹ wá. Àṣẹbọ, àwa ṣẹbọ káyé kó tura.
Á wá mú èkó oúnjẹ sọ́wọ́ ọ̀tún. Á mú ẹyẹlé funfun sọ́wọ́ òsì wa. Á wá mú ìkó oúnjẹ tí ń bẹ lọ́wọ́ ọ̀tún, á fi há ẹyẹlé funfun yìí lábíyá. Á wá dì í pọ̀. Á wá gbé lórí ètùtù yìí.
Ìṣẹ̀ṣe mojúbà Kí n tó ṣàwo. Ìṣẹ̀ṣe mojúbà kí n tó ṣàwo. Ìṣẹ̀ṣe mojúbà kí n tó ṣàwo.
Iye àtẹ́tẹ́ gbọ́rí rẹ̀ bọ̀ arúgbó. Kẹ́kẹ́ bọ̀ mí o. Èmi kẹ́kẹ́ bọ̀ ọ̀dà kẹ́bọ̀ lòdì ọ̀run kúre kúre. Ajagun má lòdì ọ̀run o. Agbẹ́bọ̀ kọ́ lòdì ọ̀run. Àjàkálẹ̀ o. Wà á gbẹ́bọ̀ kọ́ lòdì ọ̀run. Igúnnugún wà gbẹ́bọ̀ kọ́ lòdì ọ̀run. Àkàlàmọ̀gbò. Mọ̀mọ́ kọ́ wà gbẹ́bọ̀ kọ́ lòdì ọ̀run o. Ẹ̀bọ̀dà kẹ́bọ̀ fi kẹ́bọ̀ kọ́ lòdì ọ̀run kúre kúre. Ẹ̀yin tó nílé ayé o. Ẹ̀yin tẹ́lẹ̀dùnmọ́ rẹ̀ gbélé ayé lọ́wọ́. Àjẹpẹ́ rúbọ. Àjẹpẹ́ àgbọ̀rírẹ̀ ẹ̀bọ̀ rúbọ. Àjẹpẹ́ àgbọ̀rírẹ̀ ẹ̀bọ̀ rúbọ. Òkè àgùnlà, òkè àgùnlà, òkè àgùnlà. Àgbọ̀rírẹ̀ ẹ̀bọ̀ kẹ́bọ̀dà kẹ́bọ̀ fi o.
Ìṣẹ̀ṣe mojúbà kí n tó ṣàwo. Ìṣẹ̀ṣe mojúbà kí n tó ṣàwo.
Malika lasim aliki amalaka kai maka iliki. Oh, oh. Masalika lima lala din. Mali sali kali mali kali. Malika malaka yimi. Eli makali sali amana sali aka malaka alaki. Ah, aman.
Ẹlẹ́gùn pẹ́ẹ́gùn egun jẹ́. Ọlọ́rọ̀ ewúrẹ́ forí lọ́pàá, èròyà ẹ̀wọ̀n bìlísì ẹ̀rọ, àgùntàn forí lọ́pàá, èròyà ẹ̀wọ̀n bìlísì ẹ̀rọ, adíẹ́fọ̀rùmílà, bàbá ńlá gbàyàwó oníkẹ́wù, wọ́n ní kó kala lẹ̀ bọ́ ní kó mú ṣe. Pélépè bá ṣépè, alásàsí tó bá sàsàsí, aláàsọ tó bá pàṣọ, bọ́wọ́ mi bá bá kí ìkàtà báwọ̀ ṣẹ́tẹ̀, ìkàtà báwọ̀ ṣẹ́tẹ̀ lójú ọ̀tá ẹni, bọ́wọ́ mi bá bá kí ìkàtà báwọ̀ ṣẹ́tẹ̀ lójú ọ̀tá ẹni. Ayé ní òkè sókù.
Ìjọ tí mo ti ń fi àwo òyìnbó jẹun kò bọ́ fọ́ lọ́wọ́ mi rí. Ẹni ká bọ igun ilé àbí egun ilé, ẹni ká bọ òòṣà ọjà àbọ̀ òòṣà ọjà. Èyí tí wàá ṣe, báwo ló ṣe jẹ́ tí omi wá tẹ̀yìn wọ ìgbín lẹ́nu?
Ọ̀nà dórí ọ̀pẹ, ọ̀nà pin. Ọ̀rọ̀ náà sọ sí ni lẹ́nu, ó tún buyọ̀ sí i. Kàyéfì ńlá leléyìí, báwo la ṣe ṣe?
Fálolú, àti pé ọmọ oyè wo gangan gan lẹ̀ ń gbìyànjú láti mú wọ ìpè yìí?
Oyè Yẹmí ọmọ ọba ni.
Oyèyẹmí ọmọ ọba. Ẹ̀yin alálẹ̀, ẹ ṣeun. Ẹ kú àìgbàgbé ìlú Ayédùn. Olùtọ̀nà ìṣiṣẹ́ lọ́wọ́ ni Fálolú. Títí di ìgbà tí olùtọ̀nà máa fi parí iṣẹ́ tó ń ṣe, ẹ gbọ́dọ̀ mú ọmọ oyè kankan wọ ìpèbí débi wípé ẹ máa fi ọmọ oyè sórí ipò.
Olùtọ̀nà ò tọ́ wa sọ́nà orí adé ògbórí wálé.
Spiritual for spiritual, ritual for ritual. Ah, olùtọ́nà ìfàdé ọba wa ń bọ̀ o.
Ẹ dúró, wọ́n bá rú mi lójú àwọn béèrè yìí. Ẹ awo, ẹ dákun, ta ní olùtọ̀nà yìí gangan? Ká lọ bá. Inú mi dùn pé àwọn àgbààgbà mẹ́rẹ̀ẹ̀rin náà lájọ jókòó la fi jọ mú Oyèyẹmí kó tó di pé Ifá gangan wá fò tẹ̀lú. Ẹ dákun, bo lolùtọ̀nà wà ń gbà náà, àti pé ta ló po olùtọ̀nà ń gbòó ni àpèsè pé kó bá wa dá sí i. Ẹ wo dáadáa o, bóyá ohun tí mò ń rí, bóyá ẹ rí.
Olóyè, bó lẹ ṣe ń ṣe yan bí ọkà báyìí, ṣé àmọ́ kọ̀rọ̀ sáwọn àgbààgbà lẹ́nu ni? Wọ́n ní olùtọ̀nà ń ṣiṣẹ́ lọ́wọ́ lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí pé a gbọ́dọ̀ jẹ́ kí ẹnikẹ́ni kó wọ ìpèbí dèpòdépò yóò jókòó lórí ìtẹ́ ọba. Ẹ wo, ẹ mọ̀jà fara wa ń tẹ̀tẹ̀ wọgbó.
Ẹ ta lè ń fà yín tẹ̀tẹ̀ wọgbó? Sáwa náà jọmọdé ni, àtàṣà àjọmọdé tẹ̀ láwọn àgbà kan bẹ́ẹ̀ bí kan.
Tó ẹ̀yin olóyè, ẹ mú sùúrù, òkun ihò rírì káwa rírì ẹ n tó kàn ní bí ìlú ó ṣe tùbà tí ó tùṣẹ tí ò ní tú lé wa lórí.
Àbí o awo, ṣe bóun náà là ń gbìyànjú láti yanjú, lẹ́nìkan wá ń fà wá sẹ́yìn ló ń sọ kọ́tọ̀kọ̀tàn.
Ẹ gbà mí, òṣè láàfin, òṣè láàfin lẹ́nu olóyè. Ẹ dákun, ṣé ẹ rí pé yẹ ká máa kọ́gbọ́kọ́gbọ́? Bóyè bá ń bẹ́ńdì léèyàn, kì í ṣe pé wọ́n kò lọ mú tajà tẹ̀rọ wá tí ọ̀wá joyè o. Bẹ́ẹ̀ bá mọ̀fin, olóyè ò gbọ́dọ̀ kò ṣe láàfin. Àbò abálọ̀rọ̀ rẹ wọ́n ń bọ̀ o, jẹ́ ìyanjú tó wà lẹ̀. Awo, dùgbẹ̀dùgbẹ̀ lèmi fúnra mi ti ń rí pọ́ńfì lókè bàbí òṣè ní já ló kàn. Ńjọ́ wo ni olùtọ̀nà? Ẹ dákun, ta ló gbéṣẹ́ fólùtọ̀nà gan pàápàá? Sórí ìwà òpè ní iṣẹ́ wo lọ́mọ táwa gan ọmọ jù bẹ́ẹ̀ lọ. Ọ̀dà, ẹ sọ fólùtọ̀nà ńjọ́ ni ó parí iṣẹ́ rẹ̀, torí ọmọ Oyèyẹmí ọkàn rẹ̀ ti wà kóhun ó wọ ìpè bí. Èmi ò sì fẹ́ wàhálà, èmi ò fẹ́ ká fi ẹ̀tọ́ ọmọ ọlọ́mọ dùn. Títí dìgbà wo ni olùtọ̀nà ó parí iṣẹ́ rẹ̀ débi pé ọmọ yìí ó lè wọ̀ pè bí ní kíákíá?
Títí dìgbà tí olùtọ̀nà ó parí iṣẹ́ ẹ̀.
Ó túmọ̀ sí pé Oyèyẹmí ò gbọ́dọ̀ wọ̀ pèbí dèpòdépò yóò dórí ìtẹ́ ọba títí tólùtọ̀nà ó fi parí iṣẹ́. Ó ti yé wa.
Bẹ́ẹ̀ni.
Ó ti yé wa.
Tá a bá dẹ̀ wá réyàn tó ti gba owó àbí tó ti gba bẹ̀tẹ́lẹ̀ níbì kan, kọ́ lọ dá.
Ẹ kó dá padà, kó dá padà.
Yóò tiẹ̀ padà.
Kó dá padà.
Ifá Ọ̀run mi láti ṣèké o.
Kó dá padà, kò jù bẹ́ẹ̀ lọ.
Báwo bá rí àwọn òní wí. Olùtọ̀nà pé a ní sùúrù, ọba wa ń bọ̀ o. Olùtọ̀nà.
Bright. Ó ga o.
How?
So what do you do now?
Well, I now work with Nigerian Police Force.
Wow.
Yeah.
Ọlọ́pàá ni ẹ́.
You can say that again.
That's so interesting.
Yeah. Well, báwo wà ní side ẹ̀, kí ló ń ṣe ń sìn? Then àwọn daddy ńkọ́? Mo mean àwọn daddy gangan.
Well, I am an event planner and I'm really doing well with that. But lórí títí àwọn daddy wa yẹn, a ṣì ń bẹ lọ́wọ́ lórí yẹn. Very soon, don't worry.
Omi ń pè é, ẹ̀sìn ń bẹ lọ́run lórí tàwọn daddy wa. Actually, bó ṣe rí lọ́dọ̀ tèmi náà nìyẹn. Mo sì ń gbé abọ́ lọ sí búkà lọ ra oúnjẹ. Jíṣẹ́ wọn máa gbọ́. Okay there, good night. Mo ah. Sùúrù náà, ẹni tá gbéyàwó bá àbámọ̀ kò kí máa ń garùn. Ṣe get? Ẹ má worry, ọmọ wa kí yín láìpẹ́. Ẹ gbọ́, ẹ wá lọ sùn.
Mami, oh, mami, mami, màmá mi o, kò sí bó ṣe lè jẹ́ màmá mi ni. Mọ́mí mi o, ọlọ́kọ mi o, tó wà mí wáyé, ọlọ́rọ̀ mi o, kò sí bó ṣe lè jẹ́ mọ́mí mi ni o.
Mama, ẹ ra mà.
Ẹ ǹlẹ́ o, ìyá ọkọ mi.
Yes ma.
Ẹ ǹlẹ́ o. Ẹ dákun, kí lẹ fẹ́ bá wa ra o?
Ah, ẹ rántí ojú mi mọ́ o.
Ẹ má bínú, ó dàbí pé mo rò pé mo rójú ìrí.
Ah, èmi, Ibíyẹmí, ọ̀rẹ́ ẹni ìtàn, tájọ wá ṣe exam lọ́dọ̀ yín bíbá pẹ̀lú Túndé.
Ìbíyẹmí.
Bẹ́ẹ̀ ni mà.
Ìbíyẹmí ẹlẹ́ẹ̀kẹ́ ìbú.
Màmá, ẹ gbàgbé.
Ìbíyẹmí ẹlẹ́ẹ̀kẹ́ ìbú ńlẹ̀ ọkọ mi.
Ma, yes ma.
Ìbíyẹmí, ó sì ti á yàtọ̀ gan o.
Ma.
Ọmọ kújọ́ mẹ́ta àtìgbà tí gbogbo èsì tí a kù níyì ò tí ẹ yọjú sí mi níyì.
Yes ma. Ah, màmá, ẹ má bínú, iṣẹ́ ni, ẹ má bínú.
Ìbíyẹmí, àwọn màmá ń kọ́ àti bàbá sàlàfíà wọn wà, ṣẹṣẹ ń lọ ọkọ rẹ̀ ń kọ́.
Àlàáfíà, àdúpẹ́, àdúpẹ́ mà. Àlàáfíà mà.
Ìbíyẹmí, ó ti yàtọ̀ gan o. Inú mi dùn láti rí ọ o.
Màmá, Túndé ńkọ́?
Túndé ó ti lọ bí iṣẹ́.
Inú ìlú yìí náà ló ti ń ṣiṣẹ́?
Ìlú yìí ló ti ń ṣiṣẹ́.
Ìlú yìí ni.
Ìlú yìí ló ti ń ṣiṣẹ́.
Ó dáa, màmá, ẹ mo fẹ́ rán yín sí Túndé.
Ok, ọ̀dà, ó ṣe ọkọ mi. Ìbíyẹmí, ó sì ti á yàtọ̀ gan o. Ó ti yàtọ̀ gan o.
Màmá.
Àgbàdúrà kẹ́yìn ọmọ wa wà bákan náà. Inú mi dùn o. Ó ti pẹ́, ọjọ́ ti pẹ́.
Bẹ́ẹ̀ ni mà, bẹ́ẹ̀ ni, ọjọ́ ti pẹ́.
Ọ̀gá o.
Màmá, ẹ gbà, ẹ fẹ́ lè kún owó ọjà yín mà.
Èyí ò wá ti pọ̀ jù. Ìbíyẹmí, ó ti pọ̀ jù, dákun ọkọ mi.
Màmá, ẹ̀yin náà ẹ tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ. Ó tọ́ sí yín, oúnjẹ ọmọ ni. Ẹ ti gbàgbé gbogbo ọbẹ̀ tẹ máa ń sè fún wa, àwọn ẹran díndín tẹ máa ń fún wa ká fi mú gàrí.
Ó ṣe ọkọ mi, ojú ọmọ tó mọ̀ ni. Mélòó mélòó ń rú yín tó ṣe pé yóò máa bánú jígí, ṣebí wọn ò kú rí ọ fúnra rẹ ló sọ kalẹ̀ wá yìnyín. Ó ṣe ò ní wówó tì láyé rẹ, yóò dára fún ọ. Ọlá rẹ ò ní wọlẹ̀.
Àmín màmá.
Ó ṣe, mo dúpẹ́ o.
Yes ma.
Ó ṣe àṣírí yọ mi.
Ẹ bá mi fún Túndé lélẹ̀ tó bá dé láti ibi iṣẹ́ mà.
Kí n mélé yìí fún òun.
Ẹ ní kó pè mí.
Ó ṣe ọkọ mi.
Ìbíyẹmí kan náà.
Ọyá ọ lẹ́nu.
Ó ti pẹ́.
Àfi bí mo ṣe rí tọ̀hún tó páàkì mọ́lẹ̀ mọ́ ọ̀ràn mọ́. Èmi ti rò pé àwọn tí ó bá ń rajà níbà ní ẹ máa wọlé, ẹ máa rọ. Ní kúkúrú èdè Ṣakí má dènà pẹ̀lú ₦10,000 ló fún mi. Àfi bí ẹni pé wọn ò rówó rí. Ló bá ṣàní kí n mú káàdì ń fún ẹ wípé kó o rí i dájú pé o pè ń.
Ìbíyẹmí. Ẹ má wọrí, èmi náà pè, máa pè.
Àfi kò pé o. Ọmọ dáadáa lọmọ wọn. Eyín púpọ̀ lọ́nkàn o. Ibi tó lọ́nkọ́ bò ní.
Ọ mami, ẹ wò, ìyẹn tiẹ̀ tí wàá sú mi pátápátá. Because gbogbo àwọn òṣìṣẹ́ yarí tán ni o. Wọ́n yarí, mi ì dẹ̀ bá wọn wí. Nígbà tí ẹ̀yin tí ẹ jẹ́ olórí tẹ́ ti gba owó títí yín, tẹ́ tún wá ń mú owó tiwa tẹ́ ń dá sí méjì. Gbogbo àwọn òṣìṣẹ́ pátápátá tó kù yarí ni. Pẹ̀lú bẹ́ẹ̀ mi dẹ̀ ṣe mọ̀ tí mo ṣe fi lé sí, èmi ti gba kámú, mo tiẹ̀ ti ń pe àwọn kan nínú wa pé kán jẹ́ ká gba iye tán bá fún wa bẹ́ẹ̀. Gbogbo wọn ṣàyàrí pé rọ o, àfi ká gba ẹ̀tọ́ wa kó pé mu ni ọ. Ǹjẹ́ ọ̀la mọ̀ tán máa fún wa báyìí? Ẹ wò ó ti sú mi o.
Ọlọ́run máa ṣàánú wa lọ́wọ́ àwọn ìjọba yìí o. Ọlọ́run má má fìyà jẹ èèyàn. Àbí ńgbà tẹ́ jẹ gbogbo adúrú owó tó tó èèyàn tó yẹ kẹ́ ẹ sọ, ẹ tún wá mú wọn bá tẹ́ ẹ sọ, ẹ tún gé sí méjì.
Màmí, àwọn ìjọba kọ́nà jẹ wá lówó. Ìjọba ti sanwó fún wa, àwọn ọ̀gá wa náà ń ṣe ètò wù wọ́n. Ọ ẹ wo àwọn náà mọ̀, ṣe bẹ́ẹ̀ eléyìí ó ti tó èmi. Màá lọ rí Ìbíyẹmí, ẹ má wọrí.
Ọlọ́run á gbà wá lọ́wọ́ wọn, ebi ò ní pa wá. Ṣáà dákun kó wá ẹni lọ. Ọ̀nà àtijọ́ àti ọ̀gá.
Kí lẹ ní tí mo lè jẹ?
Mami mi.
Mo máa gbọ́lé Abégúndé dáadáa náà. Ọmọ ta ni wọ́n bẹ̀?
Ọmọ Mr. Ajadi.
Àjàdí.
Bẹ́ẹ̀ ni mà, but wọ́n ti kú.
Ìgbà wo ló kú?
Wọ́n kú ní 3 years ago.
3 years ago.
Bẹ́ẹ̀ ni mà.
Ṣé bàbá ẹ ni wọ́n ń bá kọmíṣánná tó pàǹgbà yẹn ṣiṣẹ́ yìí?
Bẹ́ẹ̀ ni, ẹ mọ̀ wọ́n dáadáa nìyẹn o.
Báyọ̀, o lè fẹ́ Jùmọ̀kẹ́. Ẹ lè fẹ́ ra bàbá ẹ̀.
Kan náà tí gbogbo wa sì ń jẹ ní ọ̀gá yìí, òun ni mo fi ń bọ́ ọ tí mo fi ń bọ́ àwọn ọmọ bó ní ìṣe wá pa á.
Báwo ló wá ṣiṣẹ́?
Sórí n tí ò ṣe ní egbọ́ ni o. Orin tí mò ń gbọ́ ń jọ náà, èmi kàn ń ṣe fàájì tèmi. Ká ní mo kẹ́fí àwọn ará bí tí wọ́n gbé mọ́tò wá double cross wá ń jẹ náà ni ń ti lọ. Àmọ́
Ṣótán, ṣótán, Àjàdí, ṣó tán ẹ? Ṣó mọ̀ pé mo ti ń sọ kò ń ṣàkọ́kọ́ kì í ṣe kejì. Gbogbo ọjọ́ báyìí lọ́dún lọ́dọ̀ tiẹ̀. Wà wà lẹ́nu iṣẹ́ ò ń gbọ́ orin. Ìwọ ló pa.
Mo fi ń pàrònú rẹ ni.
Bóyá ló mọ orin tí wọ́n kọ nígboro.
Wọ́n ní Àjàdí àpáyọ. Nǹkan tí wọ́n sọ nìyẹn.
Lémi.
Sórí pé o ti kó bá mi. O ti kó bá ọmọ mi. O ti sọ ìdílé mi di ìdílé burúkú. Gbogbo àwọn ẹbí ẹ tí mo lọ bá náà sọ fún mi pé kí n máa lọ rán. Wọ́n ní kí n máa lọ rán pé wọ́n ó ti dá payàn.
Bá ń bẹ̀ wọ́n. Bá ń bẹ̀ wọ́n. Kìí ṣe ẹ̀yin nìkan mo fìyà jẹ, mo fìyà jẹra mi náà.
Ọ̀rọ̀ màrí o.
Ọlájùmọ̀kẹ́ ọkọ mi. Mọ́. Ìyá oníyà ni bàbá yìí jẹ́. Ọ̀rọ̀ tọkọ mi ò mọ́wọ́ tí ò mẹsẹ̀. Òun ni wọ́n rà sí nígbà. Nígbà tó ti mọ̀ pé a ò nẹ́bí, a ò nára. Òun ló jẹ́ kó fọwọ́ ọlá gbá wa lójú. Èmi dẹ̀ mọ̀ pé ọba dákẹ́dájọ́ ni ó máa ṣe dájọ́.
Màámi, kí ló dé tí olódodo ṣe wá kú sípò ìkà? Ọ̀rọ̀ tí bàbá mi ò mọwọ́ tí ò mẹsẹ̀. Òun lèmi ọmọ ń jìyà torí ẹ̀ yìí, màámi. Ìwọ Ọlọ́run.
Abẹ́rẹ́ ti bọ́ lọ́wọ́ adẹ́tẹ̀, ó dètè. Ẹ ká fi gbogbo ọ̀rọ̀ alẹ́ Ọlọ́run lọ́wọ́.
Màámi.
Má sunkún mọ́. Ọkọ mi. Mami, ẹ̀rọ ọkàn wa lọ́fà mi.
Èmi ò lẹ́jọ́ láti rò ó.
Á dákẹ́ ràn yín lọ́wọ́ o. Kí àwọn ọlọ́pàá náà lè ràn yín lọ́wọ́. Àbí ṣé ó tẹ́ yín lọ́rùn bí wọ́n ṣe ń fi cup sí yín lọ́wọ́? Tí àwọn ọmọ tí wọ́n tó yín lọ́jọ́ orí tí wọ́n mú yín káàkiri ní station. Tó bá tẹ́ yín lọ́rùn, kò dùn mímí nínú. Ẹ bá mi sọ̀rọ̀, kẹ́ ẹ sọ òótọ́ ọ̀rọ̀ fún mi.
Tó bá jẹ́ pé lóòótọ́ àti lódodo òun lè fẹ́ ràn mí lọ́wọ́, yóò dáa kẹ́yìn náà ràn ara yín lọ́wọ́.
Of course yes. Nítorí pé ẹ̀yin gangan kọ́ ni target wa. Dapsin gangan ni à ń wá. Tẹ́ bá lè fà lé wa lọ́wọ́, ó ti tán.
Ọlọ́pàá.
Mo ń gbọ́ yín.
Tí ẹ̀yin náà bá fẹ́ ràn ara yín lọ́wọ́ gẹ́gẹ́ bí ẹ ṣe sọ, ẹ bá mi wá bí Yẹmi wá kí tó sọ ohunkóhun.
Chief Mrs. Ibiyemi.
Bẹ́ẹ̀ni.
The philanthropist.
Bẹ́ẹ̀ni.
I know the trick you are trying to pull, but ṣé fẹ́ gbọ́, kò lè ever work.
Ọ̀rọ̀ màrí o. Ẹ dákun ẹ gbé yẹ̀wò.
Ta-da. Pa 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 da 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 da. Ta-da. Ta da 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 da. Eh? Ta ta da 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 da. Ta da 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 da.
Aunty, ṣé ní Valentine tiẹ̀ ni? Àbí?
Èmi ò kì í ṣe Valentine anyway. Bright ló decide láti make a new Valentine fún mi àtòun.
Oh really? Bright ló kó gbogbo eléyìí fún ẹ. Ẹ kò sí wàhálà, ó kàn fi ṣe tọ̀rẹ́ fún ẹ náà ni, àbí? Just for friendship sake. Ṣèbí wọ́n ló lọ́rẹ̀ẹ́ lásán ni. Ẹ ó kàn rà fún ẹ náà, sometimes ó máa ń dà kéèyàn show àwọn ọ̀rẹ́ èèyàn ní. Ṣé you understand?
Aunty, we know you, alábòsí ni.
Ah. Ewo la bó sí?
Alábòsí. Anyway, Bright has proposed. Ó lóun fẹ́ fẹ́ mi. Bó dẹ̀ ṣe ń sọ, kò lè wait láti meet àwọn parents mi. Kíá kíá.
Wow. Wow! Are you for real? Are you for real? Ọ̀rẹ́ mi ti rọ́kọ̀. Oh my goodness, I'm very happy for you, babe.
Yeah. Thank you.
Wow. Wow, this sounds good. Ọ̀rẹ́ mi, àdúrà wa ti gbàdúrà tá à ń gbà náà lélẹ́yìí pẹ̀lú gbogbo nǹkan tó jẹ́ ọ̀rẹ́ mi ti rí. Ah, thank God, Olúwa ẹ ṣé o.
Ah, ṣé o.
Kò sí nǹkan kan tá à ń dúró dè báyìí, ká ṣe pápápá. You understand now, ká ṣe ká má sùn lè rárá. No time to waste time.
Mo understand ẹ, mo dẹ̀ get ẹ, but òun gbàgbé nǹkan kan. Èmi àti Bright kì í ṣe pé a kàn ṣàdédé pàdé nísìnyí àdìsáré fẹ́ fẹ́ra wa. Má gbàgbé pé mi àti ẹ̀ ti mọra tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí o, ká tó lose contact, so.
I know.
Don't worry, we're good.
Yeah, you good.
I no worry, I'm a mash, I'm a paint town red.
Ready to Gbogbo you know na gbogbo aṣọ, oúnjẹ.
Ó lè. Èmi fúnra mi máa jókòó tí nǹkan.
Olúmídé, ń bo ló ti ń bọ̀?
Ṣé bẹ́ẹ̀ mo pé mọ́mì rán mi iṣẹ́, ibi tí mọ́mì rán mi náà mo ti ń bọ̀.
Ibi tí mọ́mí rìn láti àárọ̀ yẹn ló ẹ̀ṣẹ̀ ń bọ̀ ń da Olúmídé.
Ṣé mo jọ́mọdé ni? Ṣé bíbi tó rán mi lọ náà ni mo ti ń bọ̀ báyìí?
Ṣé o mọ̀ pé mò ń kìlọ̀ fún ẹ? Ìrìn ẹ tó ń rìn lẹ́nu ìjọ mẹ́ta, ṣé o mọ̀ pé mo sọ pé mi trust ẹ? Ṣé o mọ̀? Àánú ẹ ṣe mí. Ó mọ̀ pé mò ń sọ fún ẹ. Ìjọ tó máa dé bá peku, á dà jẹ. Tó bá pẹja, á dà jẹ. Ìjọ tó bá pa ọ̀ràn gidigba, á gbé wá káyẹ̀ mọ́lé. Jọ nítorí Ọlọ́run, má gbé ìgbékúgbé wá ká èmi àti màámi mọ́lé. Ọgbà àbò dáhùn. Ṣó gbọ́?
Kí la ti fà? Kí la ti wó lẹ́jà àti ẹ wá, ẹ má ti jáde, ẹ fún mi ò ní owó kankan lọ, ẹ fún mi chain lọ́wọ́ yín.
Mò ń jáde. Ṣé orí mo ìwà yìí? Ṣíṣì, ṣí, ṣí, ṣí. Mi ò ní owó tí mo fẹ́ gbé báyìí wà lọ́wọ́ mi. Tí bá ń pẹ́ kó wọ kíṣìn kò jẹun.
Ẹ má ṣe báyìí, mi lówó kankan lọ́wọ́ náà.
Ẹ kú jókòó ma.
Ah, ẹ ṣé gan.
Wọ́n ní àwọn máa join soon because she's on international call.
Oh, okay, no problem. Thank you.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú pé mo dá yín dúró.
No problem, madam.
Àmọ́ ṣé ò sí tí mo rí?
Kò really say much, ma. That same man tó wà ní custody wa, òun ló insist wípé tí òun ò bá rí yín, òun rẹ̀ láti sọ anything.
Àti wá sọ́dọ̀ yín náà mo ṣe problem fún mi, why not? But àtìgbà tí mo ti travel yẹn, bí mo ṣe dé báyìí, it's been one meeting after the other for me. But before the end of next week, màá dọ́dọ̀ yín lágbára lọ.
Ah, no, madam. Èmi ò bá advice yín pé kẹ́ má yọjú rárá.
Kí ló dé tẹ́ fi sọ bẹ́ẹ̀?
Ṣé rí ọ̀rọ̀ máa tí mo ń sọ yìí, ó dàbí ẹni tó ń drown ni o. He will attempt to grab anything to stay afloat. Reason nìyẹn tí mo fi ní pé kẹ́ má yọjú.
Ẹ̀dẹ̀ rí yẹn sọ, èmi ò tẹ́ wá ronú lọ sí gbogbo ibẹ̀ yẹn. Má ṣe gẹ́gẹ́ bí ṣe sọ. Má ṣe bẹ́ẹ̀.
Ṣé mọ̀ wípé àjẹgbodò, wọ́n máa ń wá èèyàn kúnra ni. Mo dẹ̀ máa fẹ́ kẹ́ wà very very careful kó má bàa lọ stain orúkọ yẹn.
You are very correct. Má ṣe bẹ́ẹ̀ sọ.
So I need to be on my way.
Ẹni sọ̀rọ̀, màá ní kí PA mi fún yín ní owó epo.
Ah, madam, ẹ ṣé, mo dúpẹ́.
Ẹ̀yin náà ẹ kú ìgbà gbogbo. Thank you very much.
You're really welcome.
Ọ̀rọ̀ yìí ti fẹ́ ṣí ẹ̀kún mẹ́ẹ̀ẹ́gùn lórí.
Spiritual for spiritual, ritual for ritual.
Olùtọ̀nà ò tọ́ wa sọ́nà orí adé ògbórí wálé.
Kaná béèrè.
Àlejò Brother Bright ni wọ́n máa so Brother Bright lọ béèrè.
Tẹ́lẹ̀ béèrè.
Òun náà ni wọ́n ti sọ yẹn mà. Bright ni mo béèrè mà.
Ṣé kí ni kí n jíṣẹ́ fún? Tó bá dé kí ni kí n jíṣẹ́ fún?
Ṣé kò sí lé ni mà?
Bright.
Bẹ́ẹ̀ ni.
Ó wà ní.
Ẹ sọ fún pé Títílayọ̀ ń béèrè.
Títí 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 títí.
Títí títí Títílayọ̀.
Títí títí títí.
Mami, oh, mami, mami, màmá mi o, kò sí bó ṣe lè jẹ́ màmá mi.
Títí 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 títí.
Mọ́mí mi o, ọlọ́kọ̀ mi o, tó wà ní wáyé, ọlọ́rọ̀ mi o.
But olójú ọ̀nà yóò dẹ̀ dàrú mọ́ ẹ lójú rárá.
Oh, not at all. Ojú ìwé dáadáa fún mi náà.
Oh.
Kí ló ṣe é? Ṣé ò sùn?
No, mi ò sùn. Mo ń ṣiṣẹ́ lórí àwọn fáìlì kan tẹ́lẹ̀ ni.
Oh, pẹ̀lẹ́. Nice place anyway.
Nice place. Oh, thank you very much. Àkànní ká máa gbìyànjú ẹ̀ níwọ̀nba náà ni àbí náà. Ó fún ẹ báyìí náà.
Ah ah. For a bachelor, if I it's really colorful and it shows taste.
Bọ́ a lè fi wé ibi tí wọ́n ti ń bọ̀ náà.
Anyway, it's still very.
Well, lest I forget, Kí ló máa jẹ? Kí ló máa mú? Anything, just name it.
Mo wà okay. Mi ṣáà kì í ṣàlejò rí rẹ̀. And besides, anyway, that's auntie. Ẹ jọ̀ọ́ bá mi get omi. Cold water. Thank you.
Oh, no problem. Anyway, kọ́lọ́run tó.
Ṣó fẹ́ mú mi?
Bẹ́ẹ̀ ni màá, mo fẹ́ mu omi.
Jẹ́ kí n bomi wá fún ẹ.
No, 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 ẹ má worry ma. Mo ti sọ fún auntie yẹn pé kó bá mi.
Èmi máa bù tèmi wá.
No, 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 no.
Omi púpọ̀. Ó dáa.
No, mommy. Mommy, ẹ má worry. Òun ni Mariam tí ló bá bu yẹn. So ẹ jẹ́ kó mú yẹn, ṣe understand?
Màá mú mi wá púpọ̀ dáadáa. Omi máa ń da lára. Omi máa ń jẹ́ kára yọ yá. Ó mọ̀ pé gbogbo níṣe lomi. Tó o bá mu omi dáadáa, kò ní ṣàìsàn.
Bẹ́ẹ̀ni.
Ara ò ní rọ́, orí ò ní fọ́, inú ẹ̀ máa máa dùn.
Òótọ́ ni.
Kí n lọ bomi wá.
Ẹ nà ẹ má pẹ́.
Títí.
You just funny somehow.
Ta ni ẹ?
Oh, mọ́mì mi nìyẹn. Ìyá mi gangan nìyẹn.
You mean your biological mother, ìyá tó bí ẹ gangan?
Exactly. Seriously, àwọn gan ọmọ ní kò wá meet lẹ́nìí. You understand me mọ̀ pé àwọn gan ti like ẹ already.
Omijé ò gbọ́dọ̀ yọ lójú ẹ̀.
Mọ́mì gan ti like ẹ.
Mami, kàkà kòmijé yọ lójú ẹ̀, máa sunkún fún ni o. Tell me, tell me, who can I
Oh,
What's up?
care for?
báwo ni Jimmy?
For my mommy, bí o ṣe mami,
Mo wà.
Ṣé wàá okay?
ta ni mo fẹ́ gbé gẹ́gẹ́?
Mo wà òkè jàre.
Àtìgbà wo ló ti débi?
Owó ti pẹ́ díẹ̀. Tẹ̀ ń try láti ṣílẹ̀kùn yẹn kò ṣe bóyá kọ́kọ́rọ́ yẹn ti bàjẹ́.
No, kò bàjẹ́. Mo change lock mi ni.
O change lock wá sọ fún mi. Kí ló tó ṣe fún mi spec ẹ̀?
You see, Jùmọ̀kẹ́, mo ti pa lówe fún ẹ tẹ́lẹ̀.
Yeah.
Ó dàbí ẹni pé kò fẹ́ yí ẹ dáadáa. Bóyá kí n kúkú wá straight. Kò lè work out láàrin mi àti ẹ mọ́. Like, we cannot continue anymore. Are you not getting the handwriting?
Ah. Mo Báyọ̀, mo ti sọ fún yín pé popsi mi ò mọ̀ kankan pa kínní. Popsi mi ò mọ̀ kankan pa set up ni. Set up ni kínní, wọn ò mọ anything. Mo ti ṣàlàyé fún ẹ.
You see, Jumoke, it's not even about the setup. There is more to it.
Ah, kí tó wà ní?
Oh, so ò ń bèrè lọ́wọ́ mi pé tún ni. Jimmy, ò ń bí mi pé kí tún ni. For you to have kept that kind of huge secret, tó sọ fún mi, a lè sọ pé à ń fẹ́ra wa. So tá a bá fẹ́ra délé tán, ta ló tún mọ àwọn secret mi tí mi ò tí mọ̀ tó tún máa ṣe wá open? And you call that love?
But, okay, I'm sorry for that. I'm sorry. Oh.
You see, Jumoke, it's not about your story. It's about my family is against everything. So mi dẹ̀ ní fẹ́ kí n force láti fẹ́ wálé kí ìwà àti àwọn family máa wà in good terms. Sister mi ò like ẹ mọ́, wọn fọwọ́ sí everything mọ́. So just try and jẹ́ ká agree bọ́lọ́run ṣe ní pé kó rí. Ọlọ́run aṣọkọ tiẹ̀ fún ẹ, á dẹ̀ ṣe àwọn tèmi náà fún mi. Ọjọ́ tó bá fẹ́ ṣe wedding, pè mí, mo máa wá. Tèmi náà bá dẹ̀ fẹ́ ṣe, màá pè ẹ́. But ọ̀rọ̀ fífẹ́ ẹ̀ nìkan ni ò ní lè sí láàrin wa mọ́. You understand? Má bínú ṣùgbọ́n. Take care. So a máa sọ̀rọ̀ later. Àǹtí ò ní pẹ́ dé o, ṣé wàá fẹ́ máa lọ?
Ah,
Jumi now, let me just see you off.
má bínú.
Let me see you off.
Báyọ̀.
Jumi, ṣó mọ̀, nǹkan tí mo fẹ́ kó understand ni pé ọ̀rọ̀ ayé yìí máa ń rí bẹ́ẹ̀ ń gbà mí.
Ah, ó máa mú mi lọ.
Sometimes we think it's gonna work and Ọlọ́run ti destiny ẹ̀ pé kò lè ṣiṣẹ́, you understand?
Lasamana ye kamara simena nasa.
This whole thing is beginning to frustrate me.
Ọ̀rọ̀ yìí ti fẹ́ ṣílẹ̀kùn eégún lórí.
Because ever since bàbá ti mú man yìí, kò sọ anything.
Maybe because he has nothing to say.
Excuse me, what do you mean? He must say something now.
Máa tá à ń sọ̀rọ̀ ẹ̀ yìí, ó sì wà in shock. Ẹlòmíì tí nǹkan tí ò ṣẹlẹ̀ sí rí nílé ayé ẹ̀ tó bá ṣẹlẹ̀, ó lè take ẹ̀ ní ẹ̀ ó yí ẹ̀ kó tó sọ̀rọ̀ ẹyọ kan báyìí jáde.
In that case, why are we following this case for such a long time? Kí ló dé now? Ó dàbí wasted effort. Oh, understand?
You are right. A ti ń tẹ̀lé case jù lóòótọ́.
Ó ti pẹ́ jù, in fact.
At this point, I think we need to take some steps back and reevaluate the whole case.
Oh, step back and reevaluate. On a point. You understand? So ó máa jẹ́ kí case yẹn gan kó easy somehow. Àbí kí ló feel?
Yes, I know.
No problem.
Ọmọ aládé.
Ah, Lukosi.
Ọtí òye.
Ẹyẹ ò sọ fẹ́ yẹ pé kò ń bọ̀, ẹ bá máa yọ sí yàn gan báyìí, ọ̀rọ̀ yà fi sùúrù.
Ẹ fi sùúrù. Ẹ n tí mo rí mo ní kí n jẹ́ kójú tiẹ̀ náà rí.
Ọmọ wo ló wà lápọ̀nlé tó tó yìí? Eléyìí pọ̀ o.
Bá a ti ń bínú nù Adébọ̀wálé náà nínú àwọn ọmọ ọba lòun náà ṣe rí Ọlọ́run kó ṣàánú wa o.
Káìláì.
Mo ṣe ó ṣe ẹ̀yìn kínní ń dà ọ pẹ̀lú mo wá wò pé bọ́ bá ń sọ̀rọ̀ olùtọ̀nà sọmọ kí mi mo sọ fún wọn pé olùtọ̀nà ń dára dúró.
Ẹ̀wọ̀n tó bẹ́ẹ̀.
Mo ṣẹ̀ṣẹ̀ mọ tó olùtọ̀nà rí tó fi dára dúró.
Ṣẹ̀rí. Ìṣẹ̀ṣe mojúbà kí n tó ṣàwò.
Ẹ̀yìn gbà
Ìṣẹ̀ṣe àwọn baba ńlá bàbá wa a gbọ́dọ̀ dánù.
kódà mo gbà tán pátápátá. Débọ̀ rè ní àwọn ọmọ ọba ní jẹ́jẹ́ mi mo sùn fún ara mi. Sọmọ kí ń gbà tí ẹ̀yìn àwo kọ́kọ́ sọ pé olùtọ̀nà ní kámọ́ ìjọba kò tẹ́ mi lọ́rùn torí ọmọ tí arítọ́ fẹ́ jọba, àmọ́ ńgbà tí gbogbo wa sì ti fẹnu kò mo ti gbà.
Olùtọ̀nà la tẹ̀lé.
Olùtọ̀nà wá sí nǹkan kan tó yà mí lẹ́nu.
Kírun.
Ó wá wò pé èmi tèmi ò gbàgbọ́, èmi gangan ló wá farahàn. Wọn lè sọ pé ojú àlá, wọn sì lè sọ bóyá ojú ayé. Oorun kàn gbé mi lọ yẹ́ ńgbà tí wọ́n rẹ̀ náà ọkàn wọlé ní jẹ̀gẹ́. Àmọ́ òun pé ta lélẹ́yìí, mo wá ń pẹ̀ mí béèrè pé dákun o, ta ni? Ọwọ́ ni ọ̀dà o, èmi tí wọ́n ń wíre o, èmi olùtọ̀nà. Àyà mi já pé sọmọ wọn lè sọ̀rọ̀, àlè sọ̀rọ̀ ẹ̀mí lájọ́ fi ń bára wa sọ̀rọ̀ mọ́ ṣé ò sí o, mọ̀ rí yín o. Olùtọ̀nà tí ọdẹ wa dúró pé àgbọ̀dọ̀ tí ìjọba rè. Mo kọ́kọ́ fajúro, mo wá tún fẹ̀mí sọ̀rọ̀ kí ló ṣẹlẹ̀ báyìí nísìnyí. Ó nítorí pé wọn ò gbàgbọ́ èmi gangan lọkàn mi ò fẹ́ dúró dòun, òun wá fẹ́ rán mi sí gbogbo àwọn ìjòyè. Ọ̀dà wọn sá nìkan ṣe iṣẹ́ ìlú ni wọn ó padà jẹ ọba ni òun ti parí iṣẹ́ òun pátápátá báyìí o, òun sì ti mọ́ mo yè kẹ́nikẹ́ni mọ́ làléhùn lọ́wọ́. Àyà mi tó ń jápa ló bá mú ẹni tí òun fẹ́ kó jọba rẹ̀, ta lè léyìí ló bá sá di Débọ̀ sàmáwò pé kí làwọn àṣẹ báyìí ní sọ. Ọ̀dà oyè Yẹmí ni àfọkànsí tẹ́lẹ̀, ó lóun ò fọyè Yẹmí mọ́. Mo wá wò pé Débọ̀ ọmọ ọlọ́mọ tí wọn sọ fún tẹ́lẹ̀ tí ọmọ pé òun jọba, bóun lèmi ó ṣe sọ fún ó ní kí n mọ́ ṣe yọnu, ó lóun ó kàn sí ó ní débi pé òun ó bọ̀ lọ bọ́mọ ìsọ̀rọ̀ fún ara ọmọ ìní ó sì wà bá mi kò sí ní dáṣe nígbà tó ti jẹ́ pé òun náà lọ dára dúró tó sì wá sọ pé òun ti parí iṣẹ́ òun báyìí nísìn ẹni tí ẹ̀yìn
Olùtọ̀nà tún mú.
mo wá wò pé olùtọ̀nà lójú o, ó sì ní làákàyè. Wo bọ́mọ yìí ṣe wo bó ṣe lápọ̀lẹ́ tó láyé sọ̀ńtẹ́ lápọ̀lẹ́ tó.
Lukosi.
Ẹ ọ̀tún yìí ẹ ṣe yìí.
Ẹ dákun, ẹ jẹ́ rí
Ọmọ kò yẹ kọ́
Àkímọ̀yà òṣòjọ́ ṣọlọ́,
ẹ jẹ́ rí.
àní wọn mọ̀ pé olùtọ̀nà ṣe rí nù.
àbámọ̀yà òṣòjọ́ ṣọlọ́,
Ọdúdú báyìí ọ̀gá.
Dákun olóyè, ọ̀rọ̀ tó ń bẹ ńlẹ̀ yóò yé mi.
àbáyọ̀bá fúnra wa.
Àwọn yé mi.
Ẹ̀yin lẹ mú oyè Yẹmí wá bí kò wá jọba. Olùtọ̀nà sì ní ká mọ̀ tí ì jẹ́ kẹ́nikẹ́ni ó wọ̀ pèbí títí tóun ó fi yanjú gbogbo ohun tí ń bẹ ńlẹ̀.
Ẹ wò gbogbo wa sì gbà bẹ́ẹ̀, gbogbo wa gbà bẹ́ẹ̀.
Báwo lè ṣe tó wá ti rí Tadébọ̀ wálé tí ẹ tún mú wá pé òun lọ bá tún kàn?
Ẹ ṣe sẹ́ni ibi téèyàn ò sí Ọlọ́run bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Jẹ́jẹ́ mi mo ṣàlàyé fún yín. Èmi nìkan kọ́ ọmọ rí o, ọmọ tẹ́ ń wò lórí dòun àṣolùtọ̀ nìkan sóhun náà.
Òun náà rólùtọ̀nà.
Ọ̀rẹ́ àṣọjọ sọ fún wa nígbà tí wọ́n fi dé ni mo fi mọ̀ pé àṣẹ̀ntólùtọ̀nà ń sọ̀rọ̀ èmi ọmọ mo ṣe wàá rí ìdí pàtàkì. Èmi fẹ́ oyè Yẹmí, àmọ́ olùtọ̀nà lòun ò fẹ́. Ọládébọ̀wálé lòun fẹ́ kí láwọn àmọ́ gbàgbẹ́ ń gbàgbọ́ ọtí. Mo rí ni kódà jẹ́ ń ju ètò rí ọwọ́ náà lè rí ngbà mi ọ̀gá báyìí ọ̀wà dúdú bólùtọ̀nà ṣe rí nù.
Ọ̀gá dúdú.
Kọ̀ ní rúgbọ́n o.
Kí ni bẹ́ẹ̀ nu eléyìí?
Kí ni ọdún máa wà bẹ́ẹ̀ mo sì ṣe bí ọmọdé.
Kúnkún sì rèé.
Owó la fi ń jayé. Níta fi joyè náà nù. Àǹfààní tá a lè jẹnu láàrin ara wa.
Olóyè Lukosi, ẹ̀ẹ́dà
Ẹ àìdúpẹ́ ara ẹni. Irọ́ ìwọ lọ́nà mo gba tọ̀dọ̀ mi.
ẹ bá ń gbàdá níná.
Mo sì bẹ́ẹ̀. Kódà kọ́ ọmọ fẹ́. Mo gbé lọ àjẹmọ́nù nù.
Olóyè, ẹ bá ń gbàdá níná.
Ọ̀dà àmọ́ tó rí.
Lukosi.
Lókọ̀tún kí ló ṣẹlẹ̀? Kí ló dé tá àgbẹ̀rí ara wa jẹ́ báyìí nísìnyí?
Adébọ̀wálé ọmọọba ó dépò tó wọ̀n ó débẹ̀.
Àṣẹ
Dákun, ṣé ojú àlá ni ìwọ náà ti rólù tọ̀nà ni àbí ojú ayé?
Babosi, who is Olutona?
mọ́dà lóhùn jàre kí lọ́jọ́ orí eléyìí tí ó dòlú tọ̀lọ́mọ̀ sọ́gbọ̀rí gan sọ́gbọ̀rí. Àmọ́ ńgbà tẹ́yìn ẹ̀ ti sọ fún mi pé gbogbo tí mò ń sọ yìí ńgbà tó ń ṣàlàyé fún mi ni mo rí kó bá tèmi mu. Oyè ṣé eléyìí kí lọ́jọ́ orí rẹ̀ tí ọmọ olùtọ̀nà.
Mo rí iná.
Bọ́ bá wọn yẹn gbọ́ bá wọn yẹn. Lọ́nà wá sìnkú àdọ́dọ̀ yà lóde.
Olùtọ́nà Ifá ní pé ọba wa ń bọ̀ o, ó ń bọ̀ o, ó ń bọ̀.
Bí ọba bínú kó bínú àlọ́ jẹ nǹkan kí n tiẹ̀ pẹ̀lú wọn bínú kò bínú. Èmi ọmọ sọ̀wọ́ ọ̀rọ̀ olùtọ̀nà mọ́lẹ́yìn dúdú ọ̀gá ọ̀hún wí wóróworó
Ìpààrọ̀ ọ̀run mi là kì í ṣe ké o. Olùtọ̀nà báwo bá rí àwọn òní wí. Ifá ní ó dọ̀wọ́ olùtọ̀nà. Olùtọ̀nà pé a ní sùúrù ọba wa ń bọ̀ o.
Adélé, kí lẹ̀ ń ṣe ta lẹ̀ ń dáná fún? Mò ń dáná fún àwọn àlejò mi ni. Ṣọ̀pàdé lélẹ̀ mi, ọba ń bọ̀, wọ́n á ń se oúnjẹ lẹ̀ fún king mi. My king is coming. Bí palace ṣe tóbi tó, ṣẹ́yìn kọ́ lọ bá ni. Kò lè yí ẹ. Adélé lèmi, mò ń délé fún gbogbo ìlú. But my king is coming. Ok, ta wá ni ọba, ta ni ìjòyè? Èmi la délé. Ọba wà níbì kan. My king is coming, coming. Gbogbo yín lè máa rí o, my king is coming. Ṣé wàá rí àwọn òjòyè tó sọ yẹn? Lọ sọ fún ìyá ẹ̀, ó máa jẹ̀yà lóde. Yes. Bàbá ẹ̀ ó máa jolú ọdẹ. Ọdún méjì. Ẹ̀gbẹ́ ẹ̀ ó máa jọ̀tún. Three. Àbúrò ẹ̀ ó máa jòsì. 25. Èmi Adélé, my king is coming. 70. All correct. Orí ẹ wà mẹ́, ó fọ́kà síbẹ̀, no, ó dúró síbẹ̀.
Wonderful! Àlejò pàtàkì ló ń bọ̀.
Ẹ̀rà kùmọ̀, ẹ̀rà kóńdó, ẹ̀rà kùmọ̀, ẹ̀rà kóńdó, gẹ́gẹ́gẹ́gẹ́ ní gẹ́gẹ́ gbẹ̀. My king is coming. My king is coming.
Ta lọ́ba tuntun tó fẹ́ jẹ́ o?
Coming, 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 coming.
Olùtọ̀nà Ifá kì í parọ́.
Ẹ̀rà kùmọ̀, ẹ̀rà kóńdó, kò sẹ́ni tí ò ní jẹ níbẹ̀.
Mo ti rí wọn o. Àmọ́ inú mi ò dùn rárá. Inú mi ò dùn rárá ní condition tí mo bá wọn. Ṣé kò sáwọn èèyàn wọn nítòsí ni? No relative? Ó yẹ kó tí wàá mú wọn kó mú lọ síbi tó ti máa tọ́jú wọn. Òdì nílé láàárín ìlú.
Olùtọ̀nà yọba fún wa o. Ọmọ aládé wálé wá gbàdé ká máa gbáyìn bí ìra ṣúgà o, ìra ṣúgà. Lálá lẹ́yìn àkàlà.
Hey, boo.
Yeah.
You look good. What's up?
I'm good.
Pẹ̀lẹ́, ṣé wà okay? Ṣé o ṣáà ti jẹun ṣá?
No. Mommy tí ń bá mi pack breakfast mi tí n bá débi iṣẹ́, I wait.
Oh, good. All right then.
Ìwọ ńkọ́? What's the plan for the day?
Nothing much though. Mo kàn fẹ́ lọ rí client kan ní tí má dẹ̀ ti rí tán mo padà bọ̀ nílé ni.
Okay. Oh. That means tí mo bá tètè ṣetán lọ́fíìsì, so màá wá pick ẹ ní àbẹ́.
I'll expect you. Make sure you come, okay?
Okay. Talk to you later.
All right, darling. Love you. Bye. Blow kiss. Ṣé àwọn girlfriend ẹ wà bẹ́ẹ̀ ni?
Okay.
Bye, officer.
Bye bye. Okay, thank you.
Thank you very much.
Thank you so much. Joe, make sure pé o bá mi take care mommy dada.
Bẹ́ẹ̀ni sir.
Please, for God's sake.
Bẹ́ẹ̀ni sir.
Mom, your son is going out.
Mami,
Take good care of yourself for me. Okay? You know I love you.
màmá mi o, kò sí bó ṣe lè jẹ́.
Yeah. Bye bye.
Mọ́mí mi o, ọlọ́kọ mi o,
Ẹ ló Bọ́lájí, wọ́n ti parí mọ́tò yẹn lọ gbé o. Mi gbọ́ ọ̀dẹ̀ gáràjì máa gbọ́ pé
mọ́mí mi ni o.
ẹ máa ṣòwò sí, máa ò ní máa ṣòwò sí, máa ò ní máa ṣòwò sí. Ẹ máa lọ, máa lọ, máa lọ, máa lọ.
Àfààní. Kí ló ṣẹlẹ̀? Ah, ó wá ṣe ń bọ̀ by this time. Èmi ti fẹ́ máa lọ, mo ní kí n parí tó
Gbà tí yín ni àbí ṣé nǹkan tẹ́yẹ tó bójú mu ni? Ṣé ìwà ẹkìní lẹ wù yìí ni? Ó máa tẹ̀ sọ pé nǹkan ń ṣèyàn, nǹkan ń ṣèyàn. Ó yẹ kí ọ̀nà ọmọ mi ọ̀ṣẹ́ máa fẹ́ láti máa pákéjì ara ẹ̀ díẹ̀díẹ̀ náà. Ẹni tó dẹ̀ kàn níkà tó wù ní ìkà wà ní tó fẹ́ wù ní ìwà tínú yín gogogogogo nǹkan ó burú. Nǹkan tó ń ṣe yín kọ̀ọ̀kan lélẹ̀, ìwà nu yín lẹ̀ ń wù yìí.
Títí, ìyẹn ni pé ìwọ náà wà lára wọn. Ó wà lára àwọn tó ń sọ pé ara mi ò yá, orí mi ò pé. Ah, Títí.
Mọ́mì, mi ò sọ bẹ́ẹ̀. Ẹ má ti ọ̀rọ̀ tí mi sọ sí mi lẹ́nu, mi ò sọ bẹ́ẹ̀. Ẹ wọ ẹ kó ìkànnà yìí o, tó bá wù yín kẹ́ má kó ìkànnà yìí, kẹ́ jẹ́ káwọn èèyàn kan wọlé bá yín bẹ́ẹ̀ kẹ́ máa ṣe.
Omijé ò gbọ́dọ̀ yọ lójú ẹ̀. Mami.
Ẹ kúlẹ̀ o.
Kàkà kò mí jẹ́yọ̀ lójú ẹ̀, máa sunkún fún ni o.
Ẹ kúlẹ̀ mà.
Tell me, tell me, who can I care for? My mommy, bí o ṣe mommy, ta ni mo fẹ́ gbé gẹ́gẹ́gẹ́ o?
Mọ́mì, kí ló ṣe yín?
Orí ò gbọ́dọ̀ fọ́, ìrà gbọ́dọ̀ rí o, ẹ̀dọ̀ gbọ́dọ̀ dún.
Mọ́mì Bright. Mọ́mì.
Màmá mi o, màmá mi, màmá ni, màmá mi o, kò sí bó ṣe lè jẹ́ màmá mi ni o.
Títí, kí ló ṣẹlẹ̀ láàrin wa àti mọ́mì?
Kí ló ṣe mọ́mì?
I should be asking you that.
Kí ló ṣẹlẹ̀ sí i? Oh, àbí torí mo correct wọn pé kọ́ má gé èékánná ní sitting room.
Ó mì pé o correct wọn pé kí wọ́n má rí ìkànnà ní living room. Ok, mi ò mọ voice tó lò láti fi bá wọn sọ̀rọ̀, but wọn kì í ṣọmọ kékeré. You understand? Yorùbá ní pẹ̀lẹ́ ló bí ó lákọ̀. Àti pé gan wọ̀nyí wọ̀nyí báyìí òun lè bú àgbà. Ṣùgbọ́n tó kọ́ máa ṣe fún mi sìn ni pé lọ kó lọ bẹ̀ wọ́n, kó apologize. Kí peace lè reign, you should understand me.
Apologize?
Yep.
For what? Ṣèbí téèyàn bá ṣẹlẹ̀ èèyàn máa ń bẹ̀bẹ̀. Mi ì ṣe nǹkan kan tí ò dáa. Mi ì ṣẹ̀ wọ́n. Nǹkan tó ń ṣe kò bójú mu. Mo dẹ̀ point it out sí wọn. So what's the big deal nínú yẹn tí màá fi máa apologize?
Ah, no, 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 you should understand what I'm saying. Ó yẹ kó mọ̀ pé o mọ̀, ọ̀tọ̀ ni pé bí ìwọ ṣe máa rí nǹkan, ọ̀tọ̀ ni bí èmi ṣe máa rí nǹkan.
Nǹkan tó ń ṣe ò make sense now.
Oh,
Ó dẹ̀ fẹ́ máa pọ́n jẹ̀bẹ̀ lákìsà. Kí ni big deal nínú nǹkan tó wà nílẹ̀ yìí?
òun jẹ́ kó yé mi wípé ohun tí mọ́mì mi sọ kò make sense. Okay, kó ti yé mi. Mo understand ẹ. Mo understand ẹ. Ohun téèyàn ò bá mọ̀, èèyàn ò mọ̀ ni. But the thing is that just go inside there and apologize to her. So keep peace lay reign. You understand now?
Apologize for what? I don't understand. Why do I have to apologize to her? Mi ò ṣe nǹkan tí ò dáa now. I saw her doing something wrong. Kò dẹ̀ dá, kò bójú mu. Mo dẹ̀ sọ fún wọn. I just said. So kí lóyún tí màá fi wá lọ máa bẹ̀bẹ̀? Ṣé mò ń bẹ̀rù wọn ni àbí kí ni? Ṣé mi lè correct wọn ni? Kó jẹ́ mọ́ sí mi, mi ò ní bẹ̀ wọ́n.
Oh,
I have the right to correct her. Àwọn náà lè mọ̀ kí nǹkan táwọn ń ṣe ò dáa now. Mi lè bẹ̀ wọ́n.
that's good. Títí tí ilẹ̀ ìní bá fi ṣú, mo mí pé tí ilẹ̀ ìní bá fi ṣú tí ò lọ bẹ̀ mọ́, mi ò mọ nǹkan tó lè ṣẹlẹ̀. You just have to apologize to my mom. That's all. And let the peace reign. That's all. Jẹ́ kí o understand me na, jẹ́ ká jọ gbé ní rẹ̀ pọ̀ lọ bẹ̀ wọ́n. That's all. Kí lẹ́yìn ní tó ṣú, make sure kó bẹ̀ wọ́n. Mi ò ṣeré o. I mean it. Oh.
Kí Sobia tó dé gbò.
Ẹ ló Bọ́lájí, wọ́n ti parí mọ́tò yẹn lọ gbé o. Mi gbọ́ ọ̀dẹ̀ gáàjì máa gbọ́ pé ẹ máa ṣòwò sí, máa ò ní máa ṣòwò sí, máa ò ní máa ṣòwò sí. Ẹ máa lọ, máa lọ, máa lọ, máa lọ.
Àfààní. Kí ló ṣẹlẹ̀? Ah, ó wá ṣe ń bọ̀ by this time. Èmi ti fẹ́ máa lọ, mo ní kí n parí èyí tó wà lọ́wọ́ mi, kí n gba támákì lọ ni.
Yeah, no vex, abeg.
Sí wa, báwo ni mo ń sìn?
Mo sì wà. Aṣọ.
Ìwọ náà gba ilé kò fi gbà sára.
Ọ̀rẹ́, má jẹ́ ń gba àwọn kan sára. Ọ̀rọ̀ fóònù tí mo bá ẹ sọ gangan. Jẹ́ ká yanjú ẹ̀ náà.
Mo ti sọ fún ẹ̀yin, òun ṣe problem. Farabalẹ̀ náà, at least wàá tẹ̀ sí gbé nǹkan sára náà ká tó máa sọ yẹn. Ó gbàjarè, ó lọ ṣe bíi kinní. Ọ̀rọ̀ dà yẹn sára náà kó máa fi wọ̀ pọ́n náà. Ó nǹkan tó yẹ bá jẹun lọ yẹn ń gbé fò ó. And that problem tó ń wò yẹn, e no dey finish.
Ṣé mo yẹ gba tìyín ni? Àbí ṣé nǹkan tẹ́yẹ tó bójú mu ni? Ṣé ìwà ẹkìní lẹ wù yìí ni? Tó bá ti sọ pé nǹkan ń ṣèyàn, nǹkan ń ṣèyàn. Ó yẹ kí ọ̀nà ọmọ mi ọ̀ṣẹ́ máa fẹ́ láti máa pákéjì ara ẹ̀ díẹ̀díẹ̀ náà. Ẹni tó dẹ̀ kàn níkà tó wù ni, ìkà wà ní tó fẹ́ wù ni. Ìwà tínú yín gogogogogo nǹkan ó burú. Nǹkan tó ń ṣe yín kọ̀ọ̀kan lélẹ̀, ìwà nu yín lẹ̀ ń wù yìí.
Títí,
Ìyẹn ni pé ìwọ náà wà lára wọn. Ó wà lára àwọn tó ń sọ pé ara mi ò yá, orí mi ò pé. Ah, títí.
Mọ́mì, Mi ò sọ bẹ́ẹ̀. Ẹ má ti ọ̀rọ̀ tí mi sọ sí mi lẹ́nu, mi ò sọ bẹ́ẹ̀. Ẹ wọ ẹ kó ìkànnà yìí o, tó bá wù yín kẹ́ má kó ìkànnà yìí, kẹ́ jẹ́ káwọn èèyàn kan wọlé bá yín bẹ̀ kẹ́ máa ṣe.
Omijé ò gbọ́dọ̀ yọ lójú ẹ̀. Mami,
Ẹ kú lé o.
kàkà kòmijé yọ lójú ẹ̀, máa sunkún fún ni o.
Ẹ kú lé mà.
Tell me, tell me, who can I care for? My mommy, bí o ṣe mommy, ta ni mo fẹ́ gbé gẹ́gẹ́gẹ́ o?
Mọ́mì, kí ló ṣe yín?
Orí ò gbọ́dọ̀ fọ́, ìrà gbọ́dọ̀ rí o, ẹ̀dọ̀ gbọ́dọ̀ dún.
Ah. Mọ́mì Bright. Mọ́mì.
Màmá mi o, màmá mi.
Bẹ̀bẹ̀, mi ì ṣe nǹkan kan tí ò dáa, mi ì ṣe wọ́n. Nǹkan tó ń ṣe kò bójú mu, mo dẹ̀ point it out sí wọn. So what's the big deal nínú yẹn tí màá fi máa apologize?
Ah, no, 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 you should understand what I'm saying. Ó yẹ kó mọ̀ pé o mọ̀, ọ̀tọ̀ ni pé bí ìwọ ṣe máa rí nǹkan, ọ̀tọ̀ ni bí èmi ṣe máa rí nǹkan.
Nǹkan tó ń ṣe ò make sense now.
Oh,
Ó dẹ̀ fẹ́ máa pọ́n jẹ̀bẹ̀ lákìsà, kí ni big deal nínú nǹkan tó wà nílẹ̀ yìí?
òun jẹ́ kó yé mi wípé ohun tí mọ́mì mi sọ kò make sense. Okay, kó ti yé mi. Mo understand ẹ. Mo understand ẹ. Ohun téèyàn ò bá mọ̀, èèyàn ò mọ̀ ni. But the thing is that just go inside there and apologize to her. So keep peace lay reign. You understand now?
Apologize for what? I don't understand. Why do I have to apologize to her? Mi ò ṣe nǹkan tí ò dáa now. I saw her doing something wrong. Kò dẹ̀ dá, kò bójú mu. Mo dẹ̀ sọ fún wọn, and that's it. So kí lóyún tí màá fi wá lọ máa bẹ̀bẹ̀? Ṣé mò ń bẹ̀rù wọn ni àbí kí ni? Ṣé mi lè correct wọn ni? Kó jẹ́ mọ́ sí mi, mi ò ní bẹ̀ wọ́n.
Oh,
I have the right to correct her. Àwọn náà lè mọ̀ kí nǹkan táwọn ń ṣe ò dáa now. Mi lè bẹ̀ wọ́n.
that's good. Títí tí ilẹ̀ ìní bá fi ṣú, mo mí pé tí ilẹ̀ ìní bá fi ṣú, tí ò lọ bẹ̀ mọ́, mi ò mọ nǹkan tó lè ṣẹlẹ̀. You just have to apologize to my mom. That's all. And let the peace reign. That's all. Jẹ́ kí o understand me na, jẹ́ ká jọ gbé ní ìrẹ́pọ̀ lọ bẹ̀ wọ́n. That's all. Kí lẹ́yìn ní tó ṣú, make sure kó bẹ̀ wọ́n.
Gbé kọ́, kí ni gbé kọ́ fún báyìí? Yes.
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣe ó pè mí? Ṣé wà ókè?
Kò gbé kọ́.
Ta ni ò gbé kọ́?
Bíbí mi, of course.
Ẹ ìwọ pé.
Mo ń pè é, kò gbé.
Ṣebí wọ́n ní tí Mohammed ò bá lọ bókè, òkè àwa bá Mohammed, ẹ lọ bá. Àbí?
Kí n lọ bá?
Yeah.
Níbo ni mo ti fẹ́ lọ bá?
Lọ bá nílé náà, àbí kó lọ síbi iṣẹ́, àbí báwo? Àbí?
Ilé kẹ̀. Mi ní lọ bá nílé o.
Madam, abeg, kí ló fẹ́ ṣe?
Ìwọ náà mọ̀ pé mi lè lọlé náà.
Kí ló dé tẹ̀lé lọ? No, dáhùn, kí ló dé tó lè lọlé? Tó bá ready láti lọlé, be ready to apologize to the mother. Because nǹkan tó ṣe fún ìyá yẹn kò dáa.
I am definitely not going to do that.
Oh,
Kí ló mean? Mi ò lè ṣe bẹ́ẹ̀ ni. Ah, nǹkan tó yóò bá nígbà lọ lówó, tálíkà ló ti máa ń kọ̀. What were you thinking ìgbà tó ní kí n apologize? Oh, so ó yẹ kí n accept nǹkan tó ń ṣe yẹn. Ṣé nǹkan tó ń ṣe dání? Ṣé ó bójú mu ni? So tá a bá ti marry tán, wọ́n á máa gé èékánná káàkiri gbogbo nulẹ̀. Tí rẹ̀ bá wá kí mi, wọ́n á gbẹ́sẹ̀ lé ẹlẹ́sẹ̀, wọ́n á bẹ̀rẹ̀ sí gé èékánná sí ẹ lára. Or what are you saying?
mo understand. Tó bá jẹ́ mi náà, mo máa feel bad. But at the same time, ó ní láti apologize fún bọ̀bọ̀ yìí. You need to tell him you are sorry. Please. Okay, jẹ́ ká ṣe báyìí. Bóyá kó má lọlé, lọ bá lọ́fíìsì. Ìyẹn kọ́. At least ó máa jẹ́ láàárín ìwà àti ẹ̀. Mummy ò ní sí ńbẹ̀. I think you'll be good with that, right?
Yeah.
Huh? Okay.
Kọ́ àfẹ́ wálé. Orí oyè jẹ́ níta ọmọ àdẹ̀fẹ́ wá jọba o. Ẹ dákun ẹ gbé
All right, thank you. Ẹ ṣé gan.
ẹ jẹ́ ká jọ gbé yẹ̀wò.
Túndé, how are you?
Ó ga o. I'm fine.
Good to see you. Ṣé wọ́n pa?
Ah, same here.
Jọ̀ọ́ má bínú pé mo dá ẹ dúró.
Kí ẹ lélẹ̀?
Jókòó, please. The other time tí mò ń jáde, kò pẹ́ tí mo dé náà sílùú yìí o, mo kàn dé ń jáde ni. Bí mo rí mọ́mì lọ́kàn ni, ah, mọ́mì rè. Bí mo ṣe dúró, mo ṣáà kí wọ́n, ah, ẹ bá mi fún Túndé ní káàdì mi, ẹni kò yọjú sí mi. I'm really happy to see you.
Yeah, ó ṣe gan jàre.
Good to see you.
Àdúgbò yẹn náà ni màmá ṣì wà ní tiwọn. Ṣùgbọ́n wọn níbi tó ń lọ, ibi tí ọkọ wọn kọ́lé sí náà nìyẹn.
Eh? Òótọ́ ni náà. Oh. Ah, ó tó kan ti wà on their way náà lóòótọ́. Túndé, I think I'll have to reschedule this meeting.
No problem.
Ó ní bọ́ọ̀ kan tí mo fẹ́ lọ commission. Àwọn tájẹ jọ fẹ́ ṣe, wọ́n ti ń lọ sí bàbá.
Oh, no problem.
So, ò ní bínú ni.
No, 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 no.
Jẹ́ àjọ máa lọ sí ìdí mọ́tò, máa sort it out.
Okay.
All right. So, we move. Yes. All right. Thank you.
Ìwọ lè máa bí mi láì ní tí wọ́n bá bí mi láì tí ẹ
Tó lè fi já fún ẹ.
báwo ló ṣe máa ní pẹ̀lú ìwà nǹkan tó wá kó sílẹ̀ lọ́wọ́?
Ìwọ má lọ fọ́ fún anybody o, má lọ fọ́ fún anybody àtọ̀.
Mi bọ́.
Wà lórí ọwọ́ ẹ̀ tẹ́.
Ó ṣọ.
Ṣé ó lè burú tó wò yẹn o?
Ṣé ó lówó lọ́wọ́ tó tọ́ ni àbí kò máa pretend tí wàá tó lówó lọ́wọ́?
You see as this one be, this one drop.
As in, ṣé ìwọ olówó lọ́wọ́ tó tọ́ ni àbí máa pretend àti lówó lọ́wọ́?
Orí adé bẹ̀m̀bì kan àfẹ́ wálé.
Èrè burúkú. Ó máa ń dùn ìwé máa gbé wa mọ́ra kò yẹ. Aláyé àkọlọ́ múgbẹ́lẹ̀ fún wa. Ìyá ẹ̀ ò lè dúró gbà tán. Ṣé fẹ́ máa ràn mí ni?
Jẹ́ kó mọ̀ pé mo wà ń bí o.
Ẹ ó yá, jẹ́ kí n gbé fún un.
Ó yá, ìwọ ọmọ oró, ó sá kúrò nílùú àbí?
Aláì fún mi méjì.
Ìjọba ò wá ẹ mọ́, ìwọ kẹ̀, ìjọba ò wá ẹ mọ́.
Ṣé káṣí wà lọ́wọ́ rẹ̀?
Ìjọba máa bọ̀ nílé, kò sí wèrè mọ́, a ti yanjú case yẹn. Kò sí nǹkan, kò sí nǹkan. Ẹ kò sí problem. Gbórí wọlé, gbórí wọlé padà, ìlú ti rọjú. Ok, kò sí wèrè. Ẹrù ńlá.
Tó ti yẹ kó mọ̀ pé tó bá dé Nàìjíríà sí Nàìjíríà ti yàtọ̀ gan.
Bàbá wèrè ó jápa ní ṣá.
Látòṣòdì ló ti máa mọ̀ pé ṣé Nàìjíríà mo wà yàrá Amẹ́ríkà.
Àlàyé, good job o, iṣẹ́ ló ṣe o, but kí ló ń dá wa dúró? Jẹ́ ká apprehend àwọn wèrè yìí náà.
Ẹ ká fi wọ́n lára balẹ̀, ẹjẹ́ torí wọn la ṣe wá síbí báyìí. Kò yẹ ẹ ká fèsì tá a wá síbí báyìí lórí ẹ̀.
Ó yẹ mi. Èmi ò bóyá ká má pẹ́ lórí ẹ̀ ni.
No, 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 jẹ́ ká fi wọ́n lára.
Deliver títí wọn. Someone at the door. Okay. Who is it?
Èmi ni Túndé.
Oh, you're welcome.
Oh, oh, sí mi.
Sorry, sir.
Oh, thank you.
Yeah.
Thank you. Thank you. Nǹkan tó dá lọ́rọ̀ sí mi, mo really appreciate, inú mi dùn gan. Tí mọ́mì gan bá gbọ́ ilé, inú wọn máa dùn gan ni. Inú wọn máa dùn gan because àwọn náà gbà ọjọ́ ti pẹ́.
Inú mi náà dùn tí you accept. Mo drink ẹ̀ náà.
Ó ṣe gan. Oh.
Bí ẹnujọ́ mẹ́ta yìí, I have been meaning to ask you. Oh, ever sọ̀rọ̀ dé ọ̀dọ̀ immediate family rí, like your wife and your children? Oh, tí ẹ bá mi sọ̀rọ̀ lọ bẹ̀rẹ̀ ìyàwó ńkọ́, ọmọ ńkọ́?
Wá, ìyàwó wà, ó wà nílé bàbá ẹ̀. Àwọn ọmọ náà dẹ̀ wà, àwọn náà wà, wọ́n wà lọ́dọ̀ Ọlọ́run.
Ah, so ó mean pé o tí marry, o tí bímọ.
Àtọ̀.
So how do you enjoy yourself?
Àfi sọ̀rọ̀, mò ń ṣá manage ara mi. A fẹ́ ṣiṣẹ́ ká lówó náà, ká tó máa fẹ́yàwó.
Ìyẹn dà bẹ́ẹ̀, ìyẹn dà. Àwọn girlfriends ẹ rẹpẹtẹ dẹ̀ ńkọ́?
Rẹpẹtẹ kẹ̀. Kankan náà ló yìí ń ṣẹlẹ̀, a ní àlówó. Girlfriend kan ṣe tí mo ní last, ìyẹn àti máa lọ bí 2 years ago. So ó dẹ̀ ti ṣe tó wù, ó ti já wa jùlẹ̀, ó dẹ̀ ti lọ.
So kàn dá wà ní? Wow, ìyá.
Bàbá ń dágbé ni o.
Pẹ̀lẹ́. Pẹ̀lẹ́, but it's not a big deal though.
Wo ṣó tẹ̀ rí iṣẹ́ gangan gangan yẹn tó ń bí mi sọ yẹn, ìyẹn matter. Because mo believe pé tọmọkùnrin bá fẹ́ bẹ̀rẹ̀ ìgbésí ayé tí ó bá jẹ́ pé kò níṣẹ́ tó máa ṣe ń sìn, so kí wàá ní kókó ìgbésí ayé tó ní?
You're right.
Understand? So
Gbogbo nǹkan tó sọ, oh, you are very right.
Okay.
I'm not drinking.
Ọ̀ṣẹ́. Inú màmí gan máa dùn, inú everybody máa dùn. You understand? Oh, sorry.
Mo fẹ́ lọ bẹ́ẹ̀ mú.
Okay. Hey, easy. Pẹ̀lẹ́. Ah, pẹ̀lẹ́. Kí ló ṣẹlẹ̀?
Mo ní kí n máa lọ gbé.
Oh, sorry. O ti ń wà tipsy nìyẹn. Kọ́ àbí?
Ibi tí mo jókòó sí náà kò bá dàbí.
Mo ní ìdàpọ̀ tí yẹn ń ṣe bákan bákan.
Ẹ̀mọ̀ ojú mi gan là dáadáa ó rí ni.
Oh, ọtí nìyẹn.
Àbúrò pé mi ò.
Mo rà á.
Níbo lo ti rówó ra fóònù?
Mo rà á ní.
Mo ní níbo lo ti rówó ra fóònù ọwọ́ ẹ̀ mo sọ pé o rà.
Èdè ń bèbí ibi tí mo ti rówó. Ṣé mi tí máa ń dájọ́ ńkọ́? Ṣé mo kéré jù láti ra fóònù ni?
Òkè wọ́n ló máa sọ fún mi bóyá o kéré láti ra fóònù. Má wọ̀rọ̀, jẹ́ kí ìyá Jùmọ̀kẹ́ dé wọ́n wá sọ mi tó ti rówó ra fóònù. Ṣé olórí òfin pé mo?
Ẹ wá kí la ẹ má dẹ̀ ṣe báyìí náà. Ṣé ẹ mọ bí ẹ jẹ́ ẹ ṣe
Yeah. I know, I know, I know. Má worry. Má worry. Yeah. Mo ti wà nílé báyìí. Tí mo bá ti rí, màá jẹ́ kó mọ̀, má worry. Okay, ẹ dúró dè mí ńbẹ̀, dúró dè mí ńbẹ̀. Don't worry, tí n bá ti rí, màá pè ẹ́ padà. Màá pè ẹ́. Later. Ah. What happened? Mo rò pé ló wà lọ́dọ̀ mi ni.
Mo ti ń pè ẹ́, ò gbé fóònù. Mo ní kí n dúró díẹ̀ síta náà ni.
Oh, kò dúró dè mí níta because of my mom, right?
No, I just wanted you to know that mo wà nínú oòrùn pé mò ń dúró díẹ̀.
Okay, ó ti yé mi. Títílayọ̀, let me make something clear to you. Anybody tí ó bá fẹ́ fẹ́ mi, tí kò bá ti lè cope with my mom, ẹnìyẹn ò ní mi fẹ́. Yeah, I don't joke with my mom for any reason. Oh, understand? And mo dẹ̀ rí wípé oh understand àwọn body gesture tí mò ń fún ẹ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. But let me make it clear to you now. Mo rí pé o lè cope with my mom. Automatically, fífẹ́ àárín mi pẹ̀lú ẹ kò lè work. It is over between us.
No, Bright, ṣe sùúrù.
Oh, okay.
Kì í ṣe bẹ́ẹ̀.
Báwo ló ṣe jẹ́?
Ó ṣe wípé.
Oh, anything tó fẹ́ sọ. Please, the door is open, you can walk out. Yeah.
Bright.
Tó bá ti dé time, make sure bó bá mi tilẹ̀kùn yẹn. Leave right now. Mo understand ẹ, má worry, just go. Don't worry, go, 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 go. Go like this, go. Just go. Let me see you. Let me see you going. Ah, babe, má lọ tẹ. O ṣe. Bá mi ti gate yẹn. Make sure pé o ti ṣùgbọ́n. Ti gate yẹn sẹ́. Onírànù, o fẹ́ fẹ́ mi, o fẹ́ fẹ́ ìyá mi.
Ìyàwó tó relé ọkọ tó mú májèlé dání. Ìyá ọkọ ti dìgbà ìkọlẹ̀ lọ́wọ́ ẹ̀ o. Ronú ẹ̀ ò torí aya ọmọ. Who can I care for? Not my mommy. Bí o ṣe mami, mami mo fẹ́ gbé gẹ́gẹ́.
Lọ́wọ́ yín. Bàbá ìyá mi ó pọ̀.
Wọ́n àbúrò lókè. Ó pọ̀. Ẹ máa ṣe kí ni àwọn àbúrò mi ọgbọ́n bí kẹ́ máa ṣe wèrè tẹ́ ṣe máa fọ́gò lórí yín.
Ọmọ ìyá mi àṣírí ẹ̀jẹ̀ jẹ́ síbẹ̀ ó pọ̀.
Mo ta ni.
Àṣírí ọmọ ìyá mi. Ọ̀rẹ́ mi ó pọ̀ yẹ́yẹ́, ó pọ̀, ó pọ̀, gbà síbẹ̀, gbà síbẹ̀, gbà síbẹ̀.
Mi ò rojú ìlú ẹ̀gbọ́n.
Ó mọ̀ mi rí, ó dà tó bá mọ̀ mi rí, bàbá bẹ̀ kọ́.
Bàbá bẹ̀ pọ̀ nbí, àwọn pọ̀ nbí dáadáa.
Ó mọ bàbá bẹ̀ tó sanra, tó lómìnira, tó ṣe gbẹ̀gbẹ̀gbẹ̀gbẹ̀gbẹ̀.
Akim! Orí ẹ̀! Akim! Akim! Akim fẹ́ràn owó jù.
Alpha nigga.
Ọ̀gbọ́n olóbùkún Akim.
Alpha, where you dey now?
Ọmọ ìyá mi wá ṣe ní báyìí, báyìí.
Àwọn time ti ń lọ. If I no see you, I go dey go.
Ìwọ náà wò, ṣé ìwọ náà ti rí gbogbo nǹkan tó ṣẹlẹ̀? Ẹ wọ́n lẹ́ni tí ò nẹ́ni máa wà kò kí ń sọnù. Olúmídé, ṣàánú mi. Ẹ ó mọ̀ pé kò sí ẹni kankan, kò sẹ́bí, kò sára. Ẹ̀yin méjèèjì náà dẹ̀ ni mò ń wò lójú. Èyí tí mo ṣe lọ mi tí ì dé. Ṣàánú mi, ọkọ mi.
Who owns the crown?
Who's the ground? Sale bara singing by sala. Somebody behind me.
Mommy! Mommy! Bọ́dà Bright! Mommy! Bọ́dà Bright! Ah, mommy! Bọ́dà Bright! Mi mọ̀ kó tó ṣe mommy, wọ́n kò ní lè pẹ́.
Mami!
Mommy!
Mami!
Mommy!
Mami, lọ bọ́ mi wá jàre! Ah! Mami! Ah! Mami Bright! Mami! Ah, mo rò ìyá Bright! Ọlọ́run ṣe. Ẹ pẹ̀lẹ́ mà, ẹ pẹ̀lẹ́. Ẹ pẹ̀lẹ́ mọ́mì. Ẹ pẹ̀lẹ́. Ẹ pẹ̀lẹ́.
Kí ló ṣe mí?
Gbomi lẹ́jọ́.
Kí ló ṣe mí?
Mami, ẹ ń bi mí pé kí ló ṣe yín?
Kí ló ṣe mí, ọkọ mi?
Ohùn yín tún clear, ẹ lè sọ̀rọ̀ dáadáa báyìí. Ah, Ọlọ́run máa ṣe. Ẹ jókòó, ẹ jókòó. Mami, ẹ jókòó.
Kò sí bó ṣe lè jẹ́ màmí mi. Mọ́mí mi o, ọlọ́kọ mi o, tó wà mí wáyé, ọlọ́rọ̀ mi o, kò sí bó ṣe lè jẹ́ mọ́mí mi ni o.
Hello? No, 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 má bá mi sọ. Ednut, no, má bá mi sọ. Mo fún ẹ lówó. Mo ní mi ò ní gbà. Àwọn custom yìí ò ní gbà o. Custom ò ní gbà o. Ìgbà tó òkè ó ti gba plate number sí. But kò sí custom paper. Tó dé Ednut gbọ́ tèmi. I paid you now. I give you money. Tèmi ò sanwó. Mo dẹ̀ sọ fún ẹ, bá mi ṣe tinted permit. O ṣe tinted permit. So tí bá lọ sí táwọn ọlọ́pàá bá mú mi, kí ni kí n sọ? Kò sí road safety. Ìwọ ló sọ pé custom officer ní ẹ̀ náà. You said you are a clearing agent. Yes. O ṣe road safety. O ṣe clearing. Tẹ́ bá mú mi, mi ò ní gbà o. Kí má gbé bọ̀ abẹ ní bọ́dà. Very good. Ó wà ní bọ́dà. Side bo. Ìdíròkò. No, Badagry. Okay. Màá gbé padà cut cut bẹ́ẹ̀ tẹ́lẹ̀.
Orí adé bẹ̀m̀bì kan àfẹ́ wálé. Orí oyè jẹ́ níta ọmọ àdẹ̀fẹ̀ wá jọba o.
Mọ́tò yìí. Ó máa kọlu, ó máa kọlu. Kọ́ lọ́nà, kọ́ lọ́nà. Fọ́ wéré.
Zimbala zimbele, zimbala zimbele riade, zimbala Ọmọládé.
Ta ni mo ṣe? Ta ni mo?
Who's the crown? Who's the crown?
Ayé mi o.
Sale bara singing by sala. Somebody behind me.
Ọ́físà, nǹkan tí mò ń sọ jẹ́ kó yé yín dáadáa. Ṣé rí ilẹ̀ yẹn? Mọ́mì wọn ló fún mọ́mì wa kí mọ́mì wọn tó kú. Ìgbà tí mọ́mì wọn dẹ̀ kú lélẹ̀, wàhálà dẹ̀ bẹ̀rẹ̀ pé àwọn fẹ́ gbalẹ̀, àwọn fẹ́ ṣe kinní kan, àwọn fẹ́ wọ́n ṣàbẹ̀rẹ̀ wàhálà yẹn wọ́n kí ló ṣẹlẹ̀? Ṣé nǹkan tí mò ń sọ yé yín sìn? Mọ́mì wọn wá kú tán, wọ́n wá náà fẹ́ gbalẹ̀ yẹn padà. Wọ́n wá fún mọ́mì wa ní ọ̀sẹ̀ kan pé kí mọ́mì wa fi kúrò lórí ilẹ̀ yẹn. Ọ̀sẹ̀ kan tó fún wọn, ìjẹ́yìn lọ́sẹ̀ fún wọn. Ìgbà tó máa dé níbẹ̀, wọ́n ti ń ba gbogbo ọjà mọ́mì jẹ́. Wọ́n ti da gbogbo bẹ̀rù, wọ́n ti ń kẹ́ gbogbo bẹ̀ torí mo dẹ̀ mọ̀fin ní ká ní mi ò mọ̀fin, màá ti ní kàn bà bẹ̀ jẹ́ gan. Bọ́ mo mọ̀fin, mo mọ̀fin tó dè mí, mo mọ̀fin tó tú mi, tó yẹ mo ṣe máa ń fẹjọ́ sọ̀yìn ọlọ́pàá ń sìn. Ó wrong now.
Are you sure?
Tí n bá ṣọ́ mi ni máa sọ now.
So mọ́mì wọn ti fún mọ́mì yín nílẹ̀ yẹn ti pẹ́.
Nǹkan tí mo ń sọ látàárọ̀ nìyẹn.
Okay, no problem. Gba statement lẹ́nu ẹ̀. Follow me.
Okay.
All right.
Same of the same, jàre.
Máa yóò sọ̀rọ̀ náà.
God.
Kí lẹ máa wá ṣe sí?
Kò sọ́nà tá a máa ṣe ju pé a máa continue láti máa build case against wọn ni títí tá a fi máa ní watertight case láti nail wọn down. Wọn ò ní choice.
Tó bá wá jẹ́ pé bẹ́ẹ̀ ni, Ọlọ́run á fún yín ṣe.
Yes.
Kẹ́ ẹ wo ọ̀rọ̀ náà, kẹ́ ẹ fi ojú inú wò dáadáa o, kí olódodo kó má bàa jìyà nípò ẹlẹ́ṣẹ̀. Ọlọ́run á fún yín nímọ̀ kí ẹ̀yin náà dẹ̀ rí àrídájú kẹ́ tó máa dájọ́ wọn o.
Ẹ máa rọ. Kò sí problem. Ọlọ́run máa ràn wá lọ́wọ́. I will try my best.
Ọ̀tọ̀ ti gbọ́ ọkọ mi, ọkọ mi.
Ẹ jẹ́ kí n lọ wẹ̀, ẹ jẹ́ kí n sáré lọ ṣáwà yẹn náà.
Ẹ dákun ẹ gbé yẹ̀wò. Ẹ jẹ́ ká jọ gbé yẹ̀wò.
Ma, mo fẹ́ mọ bí gbogbo ẹ̀ ṣe lọ ni, bí everything ṣe ṣẹlẹ̀. Ẹ kàn try kẹ́ explain fún mi ma.
Kí ni mo tún fẹ́ sọ? Kí n sọ ẹyọ kan, kẹ́ni mẹ́wàá ni mo sọ. Mi ò ní nǹkan kan láti sọ.
Yes ma, kò kí ṣe bẹ́ẹ̀ o, kò kí ṣe bẹ́ẹ̀ ma. Ẹ kàn jọ ẹ try ẹ fún wa ní necessary informations. Àwọn information tẹ́ bá fún wa yẹn ló máa help wa láti lè bá ìdílé.
Láti lè ṣe kíni? Ọkọ mi ti kú. Nǹkan kan tẹ́ ẹ kàn lè ṣe fún mi ni wípé tọkọ mi bá jí, ìgbà ilẹ̀ tó lè gbọ́rọ̀ lẹ́nu mi. Ọ̀ọ̀.
Ok, ó ti yé mi, mo understand dáadáa, but ma, ẹ má bínú ma o, ẹ jọ̀ọ́ ma,
Ẹ jọ pé kíni? Ẹ jọ pé kíni? Mo ní mi ò fẹ́ bá ọlọ́pàá sọ̀rọ̀, kódà gan mi ò fẹ́ bẹ́ anybody sọ̀rọ̀ rárá. Èmi kàn mọ̀ wípé ọkọ mi ti kú, fine. Àmọ́ gbogbo ẹni tó ní ọwọ́ nínú ikú ọkọ mi pátápátá, wọn ò ní lọ láì jìyà wọn. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín.
ó ti yé mi, ó ti yé mi dáadáa ma, ó yé mi. Ṣùgbọ́n ẹ mọ̀ nǹkan ma, ẹ jọ̀ọ́, ó máa da tẹ́ bá kàn lè ran ọlọ́pàá lọ́wọ́.
Ẹ ràn ta ni lọ́wọ́?
Ọlọ́pàá.
Èmi kàkà kí n ran ọlọ́pàá lọ́wọ́, ẹ̀yà àwọn gbẹ̀mí mi ni o.
Ah,
Káàbọ̀ ọkọ mi.
good afternoon.
Ta làwọn?
Ọlọ́pàá ni wọ́n.
Kí ló fẹ́? Ṣé lórí ọ̀rọ̀ Olúmídé ìtùnú?
Kì máa ń ṣe òun. Lórí ọ̀rọ̀ kú bàbá ẹ̀ náà tó wá fún. Àmọ̀ràn bí ní Ọ̀yọ́.
Thank you very much, ma. Màá tún padà check in.
Ẹ máa lọ, ẹ má padà wá bímọ. Ẹ má jẹ́ kí n rí pẹ́tẹ́ ẹsẹ̀ yín bíbá ìmọ̀. Ah, kí ló dé?
Officer, báwo ni?
Fine, sir.
Báwo ni ọ̀rọ̀ Mr. Tijani?
We're just going around the circle, sir.
Ah, but ó sọ fún mi pé ó lọ interrogate àwọn kan recently now.
Yes, sir. But kò sí anybody tó ready láti fún wa ní any information. Even mo dé ọ̀dọ̀ ìyàwó Mr. Ajadi, but àwọn ò ready láti gbọ́ anything case. Yes, sir. Wọ́n ní ká má bring it up at all.
Ṣé connection wà láàrin case àwọn méjèèjì ni? Àbí báwo?
Mo go through first statement tí máa make. So mo rí wípé àwọn case yẹn ó ní connection papọ̀. So that's why tí mo ṣe go further lórí ẹ̀.
Kí wàá ní nǹkan tí woman yẹn sọ?
Wọn ò sọ anything, sir. Wọ́n ní ó pí àwọn káwọn kú than kí àwọn ran ọlọ́pàá lọ́wọ́.
Are you sure?
Yes, sir.
Lọ bá wọn. Ó wàá béèrè lọ́wọ́ ìyá rẹ̀ pé àwọn wo ni ń pè ní ọmọ afáragbòjò níbi tí wọ́n ti ń fẹ̀jẹ̀ wẹ̀ bí omi.
Mọ́mì, ẹ ò sọ̀rọ̀ ni.
Kí ló ní ẹni yẹn ní kò béèrè lọ́wọ́ mi?
Wọ́n ní kí n béèrè lọ́wọ́ yín wípé ṣé ẹ mọ ìdílé kan tí wọ́n máa ń kí oríkì ara wọn báyìí pé ọmọ afárapòjò níbi tí
Ọmọ afárapòjò níbi tí wọ́n ti ń fẹ̀jẹ̀ wẹ̀ bí omi.
Oh.
Ọmọ sánsán bí owó. Ọmọ olómi àjíbù ṣiṣẹ́ ìyanu.
Ọmọ Oníkòyí tí ń.
Ẹ̀ṣọ́ Oníkòyí ọmọ àgbà tí yàrùn ọ̀tẹ̀, ọmọ kú yányán ní kú ogun, àbọ̀ ogun làáròyìn àjò. Iwájú Oníkòyí ogun, ẹ̀yìn Oníkòyí ogun, ọmọ apọ̀ fún yọ̀yọ̀ dágbà ọfà alẹ̀. Ìkòyí ò rí kúsá ẹlẹ́yọ̀ máa dìpele mọ́ lọ́jọ́ tí ń rógun ọba. Àbọ̀ ogun làáròyìn àjò. Oníkòyí ọmọ àgbọ̀n mágbẹ, ọmọ kú yányán. Ṣọ́ọ̀kù yìí tí ò gbọ́dọ̀ jòkété ẹni tó bá jẹ́ ara bàbá ẹ̀ ló bù jẹ. Kò yí ọmọ.
Já tó fi kó sí ọwọ́ àwọn ìlú.
Ọ̀rọ̀ olórí. Kí la ṣe? Kí la ṣe o? Ó ti fojú korò báyìí. Ó sì mọ ohun tí ó ṣẹlẹ̀ lẹ́yìn ọjọ́ 7.
Kábíyèsí, aláyélúwà ní aláṣẹ lórí òrìṣà àti gbogbo nǹkan tó ń bẹ nílùú yìí. Ọmọ tẹ́ ẹ nífẹ̀ẹ́ là ń sọ̀rọ̀ nípa ẹ.
Bẹ́ẹ̀ni, mo nífẹ̀ẹ́ o, mo nífẹ̀ẹ́ o. Ṣáwọn aláwo ló wàá gbà kí n pàṣẹ ṣe dá nítorí ọmọ yìí o.
Kábíyèsí, à ń pa ọ̀nà oko dà káṣẹ̀ wá sọ ọ̀rọ̀ ẹnu. Mo gba ìnímọ̀ràn kábíyèsí, ẹ rí olúwawo lẹ́yìn kan òun kan.
For spiritual, ritual for ritual.
Wo olúwawo, ọ gbà mí nínú ilé ni o. Àwọn onílẹ̀ ẹlẹ̀ yìí ni mo fi bẹ̀ ọ́, dákun ń tẹ́ bá lè bá mi ṣe sí.
Kábíyèsí, kábíyèsí, ọ̀rọ̀ tẹ́ ẹ bá wá yìí, ọ̀rọ̀ tó lágbàá ni.
Bẹ́ẹ̀ ni.
Ó yé yín, ó yé yín, ó yé yín, ó yé yín ju èmi fúnra mi lọ.
Gbọ́gbọ́ olúwawo, tọ́rọ̀ bá dà bó ṣe dà yìí, bẹ́ẹ̀ mọ̀ pọ́mọbìnrin ọmọ rẹ̀ ni. Àìsí fọmọ rẹ̀ bọ̀ rẹ̀. Dákun. Àìfọmọ rẹ̀ bọ̀ rẹ̀. Wò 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 bò tí ń wò yìí. Ẹ orí adé ń bẹ nù rẹ̀. Bẹ́ẹ̀ mọ̀ sọ fún ẹ.
Kábíyèsí, kí láti wá ṣe báyìí? Ọ̀rọ̀ tẹ́ ẹ bá wáyé ọ̀rọ̀ tó lágbàá ni o.
Mo mọ̀.
Kábíyèsí, ó yé yín, àmọ́ ń bò lòun náà lọ, ń bo ní lọ lóru.
Jáfẹ́lẹ́ yìí lẹ̀ náà, ọ̀rọ̀ yìí náà ọlọ́wọ́ ayé nù. Ó ní bá kókó bá mi ṣèfù láìfù ẹ̀ náà. Ohun tó ń ṣẹlẹ̀ sọmọ yìí ti lọ́wọ́ nú, ejò lọ́wọ́ nú. Ṣùgbọ́n gbogbo ẹni tó bá mọ̀ nípa gbogbo wàhálà tó ṣẹlẹ̀ sọmọ yìí, á ṣe yẹn gbọ̀ báyà. Sọgbọ́n gbogbo wọn ó forí ko. Jọ dákun.
Kábíyèsí, kábíyèsí, ẹ wo ọ̀rọ̀ tẹ́ ẹ bá wáyé, ẹ já ní o.
Mo gbé o.
Kábíyèsí, ẹ wò, ẹ tẹ̀ mọ́ra ni o. Ọba ìsọ̀fọ̀ o.
Ritual for spiritual, ritual for ritual.
Bàbá mo ṣe dé mi báyìí. Bàbá olóyè, ṣé nǹkan ní àti kábíyèsí ṣe fún mi ṣó dáa?
Kí la ṣe?
Ṣó dáa? Ọpẹ́lọpẹ́ lóyè òsì tó mú mi escape.
Olóyè òsì, imú mà nìka o. Ṣó fẹ́ gbọ́? Ṣó fẹ́ gbọ́? Ibi tó fi ojú jọ oore ni olóyè òsì ṣe fún ẹ o. Kò sóore fún ẹ rárá. Ajá olórí lolóyè òsì. Ó mọ̀ mọ́ wàá tú ẹ sílẹ̀ kó lè bọ́ sọ́wọ́ ìlú ni. Ọ̀nà ibi tó ní kó máa gbà lọ yẹn, ó mọ̀ kóró máa gbé ń bẹ̀. Wá farabalẹ̀. Láti àná tó ti wà ń bí, èmi àti kábíyèsí àsún àwo. Bó ṣe máa escape, òun là ń gbìyànjú ẹ̀. Wá farabalẹ̀ o. Tó o bá ti kúrò ń bí, máa fi àdúrà ràn mí lọ́wọ́ ni o. Torí tí mo ṣe èèwọ̀ ni o. Èèyàn kì í ṣe o, ègún wà lórí ẹ o. Mi ò mọ ibi tó máa já sí fún mi. Mi ì dẹ̀ mọ ibi tó máa já sí fún ọ náà. Ṣùgbọ́n mo mọ̀ wípé ibi rere ló máa já sí. Ṣáà máa fàdúrà ràn mí lọ́wọ́, èmi náà máa fàdúrà ràn ẹ́ lọ́wọ́. Ọ̀yá já lọ. Wọ́n ní o já lọ. Ṣoṣù fẹ́ jókòó síbí.
Bàbá
Ẹni tí mo fẹ́ trust wọn, bàbá.
Trust me, trust me, let's go. Ah, have you trust me? Wo bí Àbíkẹ́, Ọlọ́run á ṣe ọ̀nà ẹ̀ dáadáa. Ṣé tó bá ti kú bí, o gbọ́dọ̀ padà sílùú ìmọ̀ o. Fara ogun méjì ló lé ẹ o. Tó bá padà sílùú yìí, tó bá bọ́ lọ́wọ́ olóró, o ò ní bọ́ lọ́wọ́ olórí o. Ká mú ẹ ṣàánú méjèèjì ni. Tètè rọ a máa lọ, Ọlọ́run á ṣẹ̀mí ẹ dáadáa. Ọlọ́run á ṣọ́ ẹ, ṣùgbọ́n máa gbàdúrà fún mi o. Máa gbàdúrà fún oore mo ṣe kó má dìbí mọ́ mi lọ́wọ́, máa gbàdúrà fún mi o. O gbọ́? Arákùnrin, màmá, kò ní ná, kò ní ná, tọ́kí wò ó. Ọ̀yà pàpàpàpà, paná, paná. Ọmọ ṣe ó rẹ̀. Òkè pópó ló máa jà sí. Òkè pópó, oya, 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 oya. Máa lọ. Èmi gan ti mí ìsẹ́ báyìí, ṣùgbọ́n tá a bá kú, àtẹni tó kú, àtẹni tó bá padà ríra wọ́n ẹ́. Tètè lọ, yá, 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 yá.
Ẹ bá ń kọ́ lọ, ẹ bá ń kí kábíyèsí o.
Máa jíṣẹ́, máa jíṣẹ́. Ṣe kò mú fara sọ̀rọ̀, ṣe kò yẹ tètè máa bí lọ. Mi ìmọ̀ kó máa yá báyìí.
Ó máa pa mí o.
Òṣàlùwà lágbára, kì í gbọ́ kì í gbà ní.
Nǹkan tó sọ mí dèrò Ghana nìyẹn tí mo fi lọ bí ẹ sí Ghana.
Ẹ dúró náà, màmí. Tí mo bá understand yín dáadáa, ṣé ẹ ń try láti sọ fún mi wípé mo tan mọ́ ọba, right? Okay.
Òótọ́ mọ̀ba. Ọmọ ọba ìlú Ayédùn ni ẹ́. Látìgbà tó ti wà nínú oyún ni ọba ti sọ ẹ́ ní orúkọ Orísun Adé.
Oh, èmi ni Orísun Adé.
Bẹ́ẹ̀ ni.
Ẹ dúró. Ṣé bàbá Ajíṣefínní, àwọn ni wèrè tó wà nínú ìlú tí àwọn èèyàn ń pè ládélé yẹn?
Bẹ́ẹ̀ ni.
Oh.
Ó ń bọ̀. Spiritual, spiritual. Ìfá ìpààrọ̀ ọ̀run mi là kì í ṣe ké olùtọ̀nà. Báwo bá rí àwọn òní wí. Ifá ní ó dọ̀wọ́ olùtọ̀nà. Olùtọ̀nà pé a ní sùúrù ọba wa ń bọ̀ o. Olùtọ̀nà.
Come, come, come inside. Mr. Jani. Oh my God.
Zimbala zimbele. Zimbala zimbele riade. Zimbala. Ọmọládé. Who owns the crown? Who owns the crown? Sale bara singili bara sala.
Sorry. Ẹ pẹ̀lẹ́. Báwo lára yín?
Níbo ni mo wà yìí?
Oh, hospital lẹ wà. Èmi ni mo gbé yín wá síbí.
Kí ló sí mi?
Doctor sọ wípé ẹ jẹ poison. Yeah. Sorry, sorry. Ẹ pẹ̀lẹ́. Ẹ pẹ̀lẹ́. Báwo lẹ ṣe ń feel báyìí? Yeah.
Májèlé mọ́ mi.
Bẹ́ẹ̀ni.
Poison.
Mo fẹ́ béèrè question kan lọ́wọ́ yín. Ẹ jọ̀ọ́, ṣé ẹ ṣì lè rántí ta ni ẹni tó gbé anything wá fún yín, jíjẹ mímu or anything like that, tẹ́ jẹ last?
Tí wọ́n máa jẹ sẹ́nu.
Yes, I'll pull this trigger.
Then if you kill me, you will never know the truth.
What truth?
Officer.
Yeah.
Can I trust you?
Yes, you can be trusted.
Mr. Tijani.
Yes.
Ayọ̀bámi, who are you? Mo ní láti mọ̀ ẹ́ right now. Ta ni ẹ́ gangan? I am talking to you.
Officer, are you surprised?
Oh, I am surprised. I am surprised. Excuse me, what kind of game is this? Answer me.
Officer, kò sí géèmù kankan níbi kankan. Ayọ̀bámi was paid to kill me.
Tí mo bá dẹ̀ refuse láti pa, àwọn máa gbéṣẹ́ yẹn fẹ́ lómi. Meanwhile, life tèmi náà ti wà in danger.
Mo já sí ẹ má sọ mí dọ̀dẹ̀ náà.
Bẹ́ẹ̀ni, ẹ nítorí kò séèyàn kankan tá a lè trust, ìyẹn la ṣe dàbí ọgbọ́n.
Ẹ jọ̀ọ́, àwọn wo ló fẹ́ pa yín and then tí wọ́n ń sanwó fún ẹnìkan mi understand.
About 4 years ago, arákùnrin kan wà tí orúkọ ẹ̀ ń jẹ́ Àjàdí, tí wọ́n fi ẹ̀sùn pé ó pa ọ̀gá ẹ̀ kan, ìyẹn Honorable Dọlápọ̀.
Sir.
Easy.
Ọ̀gá, ẹ ṣàánú mi, ẹ ṣàánú mi, mi mọ kọ́kọ́ pọ̀rọ̀ yìí. Bó o ní ìṣèdídé pọ̀ ọ̀gá mi, ọ̀gá yìí làmù tí gbogbo wa mú nínú ilé wa, olóore mi máa lọ̀gá.
Kí ló ṣe ẹ́, Àjàdí, tó jẹ́ pé o kàn ń mú irọ́ òfin so oúnjẹ, o tún múrọ́ òfin so mímu pẹ̀lú ọjọ́ orí yìí?
Kò sídìí pàtàkì fún mi láti parọ́, ẹ gbà mí. Kò sí.
Nǹkan tí ó kọ sára ògiri yẹn.
Ó ní ká sọ fún ìyàwó, ká sọ fún àwọn ọmọ òun àti fún fámìlì pé ikú yá jẹ̀sìn lọ. Ibẹ̀ yẹn làwa fúnra wa ti wá ń wò pé ó dàbí pé ejò lọ́wọ́ nù o. Kò pẹ́ kò jìnnà ní ọmọkùnrin kan wá bá mi lọ́jọ́ kan.
Ọmọbọ́lájí ni orúkọ mi sà. Mo fẹ́ bá yín sọ̀rọ̀ ni.
Ọ̀rọ̀. Who are you? And what do you want?
Mo fẹ́ bá yín sọ̀rọ̀ nípa ikú Honorable.
Honorable. Honorable.
Bẹ́ẹ̀ni.
Honorable.
Honorable Dọ́lápọ̀.
Honorable Dọ́lápọ̀. Kò sí case kankan lórí ìyẹn mọ́. Ẹni tó pa honorable, òun fúnra ẹ̀ ti para ẹ̀. Then kí ni ìjọba tó fẹ́ ṣe?
Ẹ sà, ẹni tẹ́ ẹ mú yẹn kọ́ ló pa Honorable sà.
Ẹ́
Wrong person lẹ mú.
How?
Man tí ẹ arrest sí custody yín gbà yẹn.
Yes.
Wọ́n set ẹ up ni.
Kì bí báwo?
Zimbala zimbele, zimbala zimbele.
Ó wà ní mọ́tò mà.
Mama. Switch them. Okay. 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 Big man. Okay. Bless me.
Baba. Baba. Baba.
Èmi ò gbọ́ pé òpè mi. Sórí ń tèmi ń gbọ́ yìí, ẹ̀yin ń gbọ́ yìí. Àwọn orin tó mú làákàyè wá tí kọ́ni lọ́gbọ́n láyé ìgbà náà. Lẹ́jẹ̀ndì lẹ́ni tó kọrin yìí. Àyìnlá Ọmọwúrà, káwọlé kó jẹ́ mọ̀ rẹ̀. Èmi èéfi ṣeré, òun ni máa fi ń kọ́ àwọn ìyàwó mi sọ pé ìyàwó mẹ́rin mo ní. Níjọ́ tí kan nu wọ́n tó tà sí agẹrẹ ní bá gbé orin yìí jáde, ìṣẹ̀lẹ̀ ní òru wọn dé ta kíá ó mú kúnlẹ̀ ni kò lè kò mọ̀ wò mo lè mọ̀ jẹun lójúmọ́ kí n mọ̀ gbáyìí là èpè ni. Kódà mo gbọ́ orin yìí jọ́ kan, èmi ò mọ̀ pé gẹ́gẹ́ tí wọnú ọkọ̀, mo ti dé sí kí n tó mọ̀ pé gẹ́gẹ́ tí wọnú ọkọ̀ kí n tó wá padà wálé. Ìjọ náà lọ̀gá fún mi lórúkọ
Lọ́lẹ̀ mi Mr. No Serious. Kankan mi mo ní mi ò serious, serious náà ni. Ẹ tó serious ti kú. Àṣewò mọ̀ ni.
Ìyẹn náà dá. Wọ́n ní kẹ́ start mọ́tò.
Wọ́n ti ń bọ̀.
Wọ́n ti ń bọ̀.
Stop shouting!
Mi ò sáà. Yé! Ẹ ṣàánú mi, mi ò lè pariwo.
Stop shouting! Ẹ ń pariwo, ẹ ń pariwo, màá yìnbọn fún yín lórí o.
Ẹ má yẹ, ẹ má yẹ, orí mi ò gbó, orí mi ò gbó. Ẹ má yẹ.
Come on. Come on.
Ẹ ṣàánú mi. Ọ̀gá mi.
Let the right of a new king begin. Kí ẹ̀tọ́ ọba tuntun kó bẹ̀rẹ̀.
Ó jáwé oyè ó dọ́ba o. Ó jáwé oyè ó dọ́ba. Orí adé ọrùn lẹ̀kẹ̀ o. Aláṣẹ ìkejì àwọn òrìṣà o. Ká àbíyèsí o. Orí tó mi àdáde o, kò ní ṣàìdé o. Ọrùn eléjìgbà lẹ̀kẹ̀ kò ní ṣàìlò. Orí tó mi àdáde o, adé o, adé o, adé o. Ọrùn eléjìgbà lẹ̀kẹ̀ àlò. Orí adé o, orí ọba, orí ọba orí òye. Àsìkò rẹ̀ tún pa lára ṣẹ. Oníṣẹ́ ọwọ́ ó máa rí ṣe. Oníṣòwò ó bóde pàdé. Kàgán tọwọ́ làbóso. Orí adé tọ̀run yọ̀pin. Ó ń fẹ́ dorí owó orí ọlọ́lá nílé ayé. Kò mọ̀, orí adé ò mọ̀. Ó ṣàǹforí ẹwà gún gbàgede ni o. Ohun tọ́ba ò jẹ́ lọ́ba ń wá kiri. Adé ń bẹ lórí ìjìgbàlẹ̀kẹ̀ ń bẹ lọ́rùn látinú oyún wáyé kò mọ̀. Ó ṣàǹ forí ẹwà gún gbàgede o. Kábíyèsí onísun adé. Ọmọ eléṣù ọjà arápásowú iyemọja lókun. Onísun adé. Gbéra o, gbéra o, gbéra nílẹ̀ kò dìde wá gorí àpèrè àwọn bàbá rẹ̀. Orí tó mi àdáde kò ní ṣàìdé o. Ọrùn eléjìgbà lẹ̀kẹ̀ kò ní ṣàìlò. Orí tó mi àdáde o, adé o, adé o, adé o. Ọrùn eléjìgbà lẹ̀kẹ̀ àlò. Orí adé o, orí ọba, orí ọba orí òye. Àsìkò rẹ̀ tún pa lára ṣẹ. Oníṣẹ́ ọwọ́ ó máa rí ṣe. Oníṣòwò ó bóde pàdé. Kàgán tọwọ́ làbóso. Ẹ̀dá ìbámọ̀, ẹ̀dá ìbámọ̀, ẹ̀dá ìbámọ̀, ibi orí máa gbéni dé. Ẹ̀dá ò bá gbé jẹ́ forí ni o.